Ẹ káàbọ̀, ẹ̀yin aráalé. Ní báyìí, a máa kọjá lọ sí abala eléyìí tí a fi ń kásẹ̀ ètò ńlẹ̀. Ó ní abala bó ṣe ń lọ. Nínú eléyìí tí a ti sọ fún wa ṣáájú pé a máa fi ojú àlejò wa hàn fún yín, tá a sì máa pẹ̀kẹ́ lu kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò tòní. Àlejò wa ti wà nílé agbára pẹ̀lú wa. Orúkọ àlejò wa ni amòfin àti agbẹjọ́rò Òkèwọyè Sàràfà. Ẹ káàbọ̀ sórí ètò, àlejò wa.
Ẹ kú lé o.
Ẹ káàbọ̀, àlejò wa.
Ẹ kú lé o.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Ṣé dáadáa lẹ wà?
Àlàáfíà la wà o.
Ẹ ṣeun.
Ẹ ṣé.
Adúpẹ́ tí ẹ jẹ́ ìpè wa. Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, ó ní tí àwọn ìpẹ̀jọ́ tó máa ń súyọ látàrí èsì ìbò sí ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ló fà á tó fi jẹ́ wípé àwọn olùdíje sípò ààrẹ, nígbà tí àwọn èèyàn bá ti dìbò tán, tí wọ́n ti ka ìbò, tí àwọn àjọ elétò ìbò sì ti kéde ẹni tó jáwé olúborí, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni àwọn ẹgbẹ́ òṣèlú tó fìdí rẹmi ni wọ́n máa ń gba ilé ẹjọ́ lọ? Kò sì sígbà kankan nínú ìwé ìtàn tí àwọn ẹgbẹ́ yòówù tó fìdí rẹmi yìí tí wọ́n máa ń jáwé olúborí látàrí ìgbẹ́jọ́ àti ìdájọ́ tí ilé ẹjọ́ bá gbé kalẹ̀. Ohun tí a fẹ́ gbé yẹ̀wò lónìí ni ìpẹ̀jọ́ lẹ́yìn ètò ìdìbò sípò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà àti bí a ṣe lè fi òpin sí. Àlejò wa, kò sí ètò ìdìbò sípò ààrẹ kankan lórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣe tí àwọn ẹgbẹ́ tó fìdí rẹmi tí wọn ò gba ilé ẹjọ́ lọ, àyàfi ẹyọ kan nínú eléyìí tí a ti rí ààrẹ Goodluck Jonathan, tó jẹ́ pé ó wà ní ẹgbẹ́ òṣèlú mìíràn, tó sì jẹ́ pé òun ló wà lórí àpèrè ní àkókò náà, ṣùgbọ́n tó fìdí rẹmi tí kò sì gba ilé ẹjọ́ lọ. A dẹ̀ tún fi eléyìí tí a rí lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣùgbọ́n kò sí bí wọ́n ṣe lè lọ ilé ẹjọ́, ń gbọ́ jẹ́ pé ẹgbẹ́ tó ń ṣèjọba lọ́wọ́ òun náà ló tó jáwé olúborí. Ẹ o, kí lẹ rò pé ó fà á tó fi jẹ́ wípé àfi dandan gbọ̀n ni àwọn ẹgbẹ́ tó fìdí rẹmi ni wọ́n fi ń gba ilé ẹjọ́ lọ?
Ẹ ṣe, atọ́kùn. Kò sí òfin tó sọ pé dandan gbọ̀n a gbọ́dọ̀ gba ilé ẹjọ́ lọ. Ẹni tó fi sọ ni pé tí ò bá tẹ́ mi lọ́rùn, òfin ò wò ó pé ó lè má tẹ́ mi lọ́rùn bọ̀ tí ò bá tẹ́ mi lọ́rùn. Kí n tiẹ̀ kọ́ bẹ̀rẹ̀ báyìí pé gẹ́gẹ́ bí amòfin àti agbẹjọ́rò, ìbéèrè tí ẹ ń bi mí yìí ó lágbára púpọ̀, torí inú ká ṣẹjọ́ la ti ń jẹun. Tó bá dẹ̀ sí ẹjọ́, kò lè sọ lọ́wọ́ lọ́ọ̀yà. Ẹ̀yẹn ó dá dúró gedengbe. Ní nǹkan tí a ń pẹ̀kẹ́lù ní àsìkò yìí, ẹ ó kò ṣe dandan pé a gbọ́dọ̀ gba ilé ẹjọ́ lọ. Ẹ dẹ̀ ti fún wa ní àpẹẹrẹ kan pé àìrú eléyìí rí, àfi ń dẹ́rù bara wa ni. Ààrẹ orílẹ̀-èdè nígbà kan rí, Ọ̀mọ̀wé Goodluck Ebele Jonathan, nígbà tó ń fìdí rẹmi gẹ́gẹ́ bí ààrẹ tó wà ń bẹ̀, wọ́n lè sọ fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé àwọn ti gbà fọ́lọ́run, àwọn kẹ́rù àwọn gba òtún òkè lọ ní Bayelsa State, pé àwọn fẹ́ lọ máa tún ṣe ìṣàkóso láti ibẹ̀ náà, pé ṣùgbọ́n àwọn ò ní gba ilé ẹjọ́ lọ. Wọ́n dẹ̀ pé wọ́n gba ilé ẹjọ́ lọ. Nàìjíríà dẹ̀ tù, ó dẹ̀ bà. Láti gbà yẹn, ẹ rí wípé gẹ̀gẹ̀gẹ̀ là ń gbé wọn, torí pé irú ẹ̀dá bíi tiwọn ò wọ́pọ̀. Fúnde yìí, ó túmọ̀ sí wípé kò ṣe dandan pé ẹni tó bá fi ìdí rẹmi nínú ìdíje sí ipò ààrẹ kò gba ilé ẹjọ́ lọ. Ṣùgbọ́n tó bá ń bá kàn rò lérò ọkàn mi wípé ní nǹkan tí mo rí, ní nǹkan tí mo mọ̀, ní èsì tí àbájáde táwọn èèyàn mi wá fún mi, nítorí pé ààrẹ ẹni tó fẹ́ dìbò, tó fẹ́ díje fúnpò ààrẹ kò lè sí ní gbogbo bí. Ó láwọn èèyàn tó wà ní orí pápá tá ń pè lórí field táwọn jábọ̀ fún nǹkan báyìí la rí. Ní nǹkan yìí làwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n kó jọ máa jókòó tán máa wò, àti àwọn agbẹjọ́rò wípé a rí kùdẹ̀kùdẹ̀ kan bí, a rí àléébù kan bí, a rí nǹkan bí. Ẹ dẹ̀ mọ̀ pé ní ọ̀rọ̀ ìbò, nǹkan tá ń pè ní technical flaws la sábà máa ń wò, wípé bóyá nǹkan wà tí ó yẹ kí wọ́n ṣe tí wọ́n ò ṣe. Àwọn tó fi dẹ̀ sọ ni wípé àjọ elétò ìdìbò gbọ́dọ̀ ṣe ètò ìbò yẹn, mi ò mọ Yorùbá ẹ̀, in substantial compliance with the Electoral Act. Ó gbọ́dọ̀ ṣe ní ìbámu ní ẹgbẹ́, ó gbọ́dọ̀ ṣe. Ẹ bá sọ pé ìbámu sà, ìbámu yẹn tó ti pọ̀ jù, torí pé ìbámu ni pé ẹ ń sọ̀rọ̀ 100%. Ní tó fi sọ ni ìyẹn ló ṣe máa ń jẹ́ pé tó máa gbé Ẹjọ́ lọ sí ilé ẹjọ́, wọ́n ṣe máa ń sọ pé wọn ò jáwé olúborí, torí pé táwọn yẹn bá ti ṣe substantially, ó mi substantially mi pé bóyá 60, bóyá 55, 60% and up, tó bá ti tó bẹ́ẹ̀, wọ́n gbà pé ó ti bá ojú mu, nítorí pé nǹkan táwọn èèyàn bá ń ṣe kò lè dán mọ́rán ní pátápátá, ìyẹn ni pé kò lè perfect. So bí tí mo ń lọ ni wípé kò ṣe dandan pé ká lọ sílé ẹjọ́. Wọ́n ti máa ní rí ìdí láti lọ sílé ẹjọ́, mo rò pé ẹ̀tọ́ mi lábẹ́ òfin Nàìjíríà gbà mí láàyè wípé gẹ́gẹ́ bí olùdíje o, tí mo dẹ̀ ní èròǹgbà wípé nǹkan tó wọ́n tó kà fún mi yìí o, èsì tán mú wá yìí o, kò ń ṣe nǹkan táwọn ọmọ Nàìjíríà tó ń ṣe ni, mo lọ sílé ẹjọ́.
Nínú ìwé ìtàn báyìí àti nínú ìrírí láti ọdún 1999, kódà ṣáájú ọdún 1999, nínú gbogbo ètò ìdìbò tó ti wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà tí àwọn tó fìdí rẹmi lórí ètò ìdìbò sípò ààrẹ tí wọ́n gba ilé ẹjọ́ lọ, kò sí ẹnì kankan nínú wọn tó fìgbà kan jáwé olúborí padà bọ̀ láti ilé ẹjọ́. Ṣé wọn ò wo ẹjọ́ wọn fín dáadáa ni, àbí wọ́n kánjú, àbí báwo?
Ẹ mo sọ ní ṣáájú sà, mo ní pé ní tí electoral sọ ni pé kí àjọ elétò ìdìbò ká comply substantially, ṣùgbọ́n àwọn máa ń 100%. Àwọn nǹkan tí ó máa ń jẹ́ complain ọ̀pọ̀lọpọ̀ àwọn tó lọ sílé ẹjọ́, tí ilé ẹjọ́ bá wò ṣáájú, á wò sáré wípé nǹkan tó yẹ kí àwọn àjọ elétò ìdìbò ṣe, wọ́n ṣe débi tá a lè sọ pé wọ́n kárí ọmọ ọ̀dọ̀ rere, tó túmọ̀ sí pé àwọn náà mọ̀ wípé lọ́wọ́ tí orílẹ̀-èdè Nàìjíríà ṣì wà o, àti lè ní perfect process. Ṣùgbọ́n àwọn olóṣèlú máa ń fẹ́ perfect process, táwọn akẹ́dẹ̀ mọ̀ wípé ó nira púpọ̀ láti ṣe. Bákan náà sà, láti lè fìdí ẹ̀ múlẹ̀ sà wípé ètò ìbò lọ bó ṣe yẹ kó lọ, ó lágbára púpọ̀. Ó le gan sà, ó le jojú ẹja lọ sà. Ẹ torí pé ẹ gbọ́dọ̀ fìdí ẹ̀ múlẹ̀ wípé ní ibi ojúkò ìdìbò ní ìpínlẹ̀ kan tó fẹ́ tó ìdajì ẹ̀ ni wọ́n ti tẹ̀lé nǹkan tẹ́ ń sọ yẹn. Ó dẹ̀ nira torí pé ẹ ń sọ̀rọ̀ unit kọ̀ọ̀kan. Ẹ ní ìpínlẹ̀ Ondo nìkan, a máa ní tó bí bóyá 2,000 polling units.
2,000.
Méjì la máa ní bí.
Ó kéré tán.
Ìpínlẹ̀ Ondo nìkan.
Kẹwàá sọ wípé èèyàn kan wá lè mú ibi ojúkò ìdìbò 1,000 wá.
Tá a sọ pé Tẹ̀lé ìlànà o.
Ká sọ pé wọ́n ṣe dáadáa. Ṣọ̀pá nira púpọ̀, ó nira sà. Bákan náà sà, a gbọ́dọ̀ wo ìbò tó wá láti ibi tẹ́ ń sọ yẹn, báwo ló ṣe pọ̀ tó, tó pọ̀ tó láti sọ wípé ètò ìdìbò yẹn ó yẹ ká fagilé. Gbogbo àwọn nǹkan tó máa jẹ́ kó nira púpọ̀ nìyẹn. Bákan náà, ṣe mọ̀ pé àwọn ẹlẹ́rìí tí a nílò sà láti kó wọn láti ìlú wọn, ìpínlẹ̀ wọn wá sí alúlu Nàìjíríà Àbújá, ó tún nira púpọ̀ sà. Ẹ ti rí nǹkan, ẹ ti rí wàhálà tó wà ń bẹ̀. Bákan láti wá sọ pé òkè àwọn ọjọ́ tẹ bá dẹ̀ kó wọn lọ kọ́ ló máa kàn wọ́n, àti wá gbalé fún wọn, ṣe oúnjẹ fún wọn, síwájú àti síwájú. Ẹ rí pé wàhálà tó wà ń bẹ̀ pọ̀. Ó ṣe kó máa ń nira láti lọ sí ilé ẹjọ́ fún ààrẹ láti wọlé. Tẹ́pọ̀tọ̀ àwọn gómìnà, ẹ rí pé gómìnà máa ń ṣiṣẹ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà, gómìnà máa ń ṣiṣẹ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà torí pé ọwọ́ ká ti gómìnà.
Ọwọ́ ká gbogbo agbègbè ìdìbò ọ̀hún.
gbogbo agbègbè Ó ká. Ṣùgbọ́n ààrẹ tí a ń sọ̀rọ̀ polling tó ń lọ sí bí ẹgbẹ̀lẹ́gbẹ̀sà, ó ṣòro púpọ̀. Àti pé láti lè tún lọ sílé ẹjọ́ kó jáwé olúborí, ó tún le púpọ̀, torí pé nǹkan tí ilé ẹjọ́ fẹ́ rí, ilé ẹjọ́ fẹ́ gbà wípé wọ́n ní wọ́n pé o gbọ́dọ̀ kó ẹ̀rí máa jẹ́ mi ìṣòwò síwájú ilé ẹjọ́. Òdà ń sọ̀rọ̀ ìwé ó tó dẹ̀ fẹ́ kó wá náà dẹ̀ nìyí, àwọn tó tún ṣàmójútó ìwé yẹn gan ní àti ojúkò ìdìbò, ibi tí wọ́n ti kà á síbi tí wọ́n kó pamọ́ sí náà, ànádà wàhálà tún míì tún nìyẹn. Gbogbo ilẹ̀ dẹ̀dẹ̀ gbọ́dọ̀ lọ ṣọ̀fin tó tú ẹ̀, torí wọ́n tó wá sọ pé wọ́n yíbò níbì kan, o gbọ́dọ̀ tí wọ́n ní dání àti nǹkan tó wà lọ́dọ̀ àwọn àjọ elétò ìdìbò, a gbọ́dọ̀ gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ọ̀tọ̀ la tún máa jókòó sí yẹn káàtó. So ìnáwó tó wà ń bẹ̀, wàhálà tó wà ń bẹ̀, ó máa ń jẹ́ kó máa nira lọ́pọ̀lọpọ̀ ìgbà fún ẹni tí ò bá jáwé olúborí láti lè fi ìdí ẹ̀ múlẹ̀.
Ẹ ṣeun, àlejò wa. Nísìnyí, a máa rí wípé lára àwọn ọgbọ́n tí àwọn ìjọba wa tó ń gbé, ìgbésẹ̀ tó ń fẹ́ gbé nísìnyí láti lè fi rí wípé ojú tó lé ojú tó ko nínú ètò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà, òun ni pé wọ́n fẹ́ máa ṣe àmúlò àwọn ẹ̀rọ ìgbàlódé tó jẹ́ pé gbogbo nǹkan tó bá ti ń ṣe lójúkò ìdìbò kankan lọ́ máa máa rí, ó máa tó ojú máa tó gbogbo nǹkan tí wọ́n bá ti ń ṣe.
Ní eléyìí ètò ìdìbò eléyìí tó ń bọ̀ ní ọdún 2027, ǹjẹ́ ẹ lérò wípé á sì tún nira bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan ẹni pé ó máa nira gidi gan, pé ó máa ń le láti tẹ̀lé ìlànà ètò ìdìbò eléyìí tó ti gbé kalẹ̀? Àmọ́ pẹ̀lú àmúlò ẹ̀rọ, àwọn ìmọ̀ ẹ̀rọ tó ń fẹ́ máa ṣe nísìnyí, ǹjẹ́ ẹ lérò wípé ó tún máa mú kó rọrùn, àbí wípé ẹ̀rọ yẹn ò kì í kò sí lójú ọ̀nà?
Ẹ ṣe àtọ́kùn, ẹ̀rọ yẹn wà lójú ọ̀nà dáadáa. Ẹ kò sí sáyẹ̀nsì tí ò dáa. Ẹ bá a ṣe lò ló máa jẹ́ ká sọ pé ó dáa àbí kò dáa. Ẹ bí nǹkan táwọn òyìnbó ń lò nìyẹn tí ò fi sí èdè àìyedè, torí pé bí wọ́n ṣe ń dì lọ́dọ̀ wọn lẹ ti ń fúnra yín wo Èsì ẹ̀.
èsì ẹ̀.
Eléyìí ò ń ṣe pé lọ ká bọ̀. Ìbò tí wọ́n dẹ̀ nìyí, o lè dín níbikíbi tó bá ti wù ẹ́, ààyè wà, nítorí pé ètò ìmọ̀ ẹ̀rọ ti dé àwọn ibẹ̀ yẹn. Mo dẹ̀ rò pé ní àwa ẹgbẹ́ agbẹjọ́rò Nàìjíríà náà, a ti ń lo ọgbọ́n yẹn náà láti bí ọdún 6 sí 7 báyìí. Tó jẹ́ pé tẹ́tẹ́lẹ̀ a máa ń lọ Àbújá, àbí tá a bá ti fi ojú kò sí, a máa lọ dìbò ni. Ó dẹ̀ máa ń fàyè lẹ̀ fún malpractices, Èrú, awúrúju, gbowó fún yàn.
Awúrúju.
Ṣùgbọ́n bàtà tí a ti wá já ọgbọ́n wípé ètò ìmọ̀ ẹ̀rọ tún dáa púpọ̀, mo rò pé ó reduce cost, owó tá a ná, owó bá ti jí nígbà tá a bá ti pé a fẹ́ dìbò, wọ́n á sọ pé ọjọ́ 2 la fẹ́ fi dìbò yẹn, a ti máa mọ̀. Tó bá ti open portal yẹn tá a fẹ́ fi dìbò yẹn, tó bá ti wà nù yàrá ẹ̀, kó gbé laptop àbí wàá tẹ̀ bó dẹ̀ ṣe ń dì, ó ti rí bó ṣe ń dì yẹn, wàá dẹ̀ máa follow result náà ní orí ibẹ̀ yẹn. So kò jẹ́ kí ariwo wà, kò jẹ́ kí tension wà. Tẹ́tẹ́lẹ̀ àwa lawyers náà máa ń gbéra wa lọ sílé ẹjọ́ wípé mi ò gbà, mo gbà, ṣùgbọ́n ìyẹn ti wà reduce in the last 7 or 8 years. So tí mo fẹ́ fààrọ̀ ni wípé ètò ìmọ̀ ẹ̀rọ tí a bá fi sínú ètò ìdìbò wa, á jẹ́ kí ètò pé ọ̀rọ̀ pa ń lọ sílé ẹjọ́, á ó máa jẹ́ kó dínkù pátápátá.
Kó dínkù.
Ṣùgbọ́n ní ti Nàìjíríà, ṣe mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ó sì kù díẹ̀ káàtó. Àwọn sọ̀rọ̀ technology, àwọn sọ̀rọ̀ ètò ìmọ̀ ẹ̀rọ, à ń sọ̀rọ̀ iná, à ń sọ̀rọ̀ network, mi ò mọ̀ Yorùbá.
Ẹ̀rọ ayélujára.
À ń sọ̀rọ̀ ẹ̀rọ ayélujára. Tí àwọn nǹkan yẹn ò bá ti pé, tí ò bá ti sí, ṣe mọ̀ pé kò ó máa àjákulẹ̀ máa dé. Ibi tí àwa burú sí, tó bá ti lè jáyàn kulẹ̀ bẹ́ẹ̀ yẹn, gbogbo nǹkan tá a fẹ́ ṣe ní period yẹn lẹ́kọ̀ọ́ ní ṣeé ṣe mọ́, kò sọ́nà àbáyọ mọ́, torí pé kò ní tí náà bá ti sí, àbí tí náà regular, àbí tó wà erratic, àbí tí nǹkan kan ṣáà ṣe náà ní moment yẹn, àbí tí ò tiẹ̀ sí network, bóyá tẹ́gùn ò fẹ́ dáadáa, bóyá òjò rọ̀ tó ba nǹkan jẹ́, ó túmọ̀ sí pé ní tá a fi ṣe lọ́jọ́ yẹn, ó lè má ṣe ṣe mọ́.
Ó parẹ́ nìyẹn.
Ṣùgbọ́n àwọn olùjẹ́ pé wọ́n ti là, wọ́n ti dàgbà nínú ètò ìmọ̀ ẹ̀rọ, gbogbo nǹkan yìí làwọn ti ní àfojúsùn ẹ̀ tẹ́lẹ̀, ti ṣe nǹkan tí wọ́n ń pè ní backup sí kó tó ṣẹlẹ̀, wọ́n ti mọ̀ tó bá dẹ̀ ti ń ṣẹlẹ̀, wọ́n ti ní nǹkan tó dẹ̀ ní ẹ̀ tẹ́ lè mọ̀ pé ẹni tí ń ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ wọn. Ṣùgbọ́n níbí, ó dàbí kó sì nira díẹ̀ púpọ̀ fún wa láti lè rí nǹkan yẹn ṣe. Ṣùgbọ́n tá a bá rí ṣe, mo mọ̀ wípé ètò wàhálà mo gbà mi ò gbà yẹn á dínkù. Tá a bá dẹ̀ wo ní last election tá a ṣe 2023, wọ́n gbìyànjú láti ṣe nǹkan náà, same thing tí wọ́n ní IReV, pé wọ́n upload ẹ̀. Tá a bá ti ṣe tán, tá a bá wò náà, tá a bá wò nígbà tí wọ́n ń ka èsì ìbò yẹn náà, ẹ rí pé ó fa awuyewuye, ẹ rí pé ó fa ẹjọ́, torí pé ìgbà tó dé kòríta kan, INEC gan ò tún lò ó mọ́. Tá a bá wò dáadáa, nígbà tó dé kòríta kan ẹ̀ tó dẹ̀ bẹ́ẹ̀ ni pé human error ti set in.
Torí mi náà ti fẹ́ sọ, mo ní èèyàn náà ló wá ń di ẹ̀rọ tẹ́lẹ̀.
So àwọn èèyàn ní Nàìjíríà, wọ́n tún lágbára gan, ṣé mọ̀, àwọn kan tún ti tún mi ò mọ̀, wọ́n ti hack ṣe àlọ́tọ̀.
Wọ́n ti kọwọ́ bọ̀.
Wọ́n ti kọwọ́ bọ̀ nínú, tó yẹ pé nǹkan INEC gan find it difficult láti rely lé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó wà ní IReV. Ẹlẹ́rìí pé ó dìjà gan, tí àwọn ẹgbẹ́ òṣèlú kan sọ pé dandan sẹ́ẹ̀ ní tó wà lórí IReV yẹn ni ẹ gbọ́dọ̀ máa pè fún wa ń bì, torí nǹkan tẹ́ prof tẹ́ ṣèlérí fún wa ni wípé àwa náà fẹ́ lọ towards nǹkan ọ̀rọ̀ ayélujára yìí, pé ṣùgbọ́n torí pé àti lè máa dìbò pẹ̀lú ẹ̀rọ ayélujára, ṣùgbọ́n tá a bá ti ń tẹ ìka tán, tán ti kà á tán, láti bí wọ́n ti kà á yẹn, polling unit gangan la ti ń dìbò, láti ibẹ̀ àwọn á yá, wọ́n á dẹ̀ upload ẹ̀, tí a dẹ̀ máa access ẹ̀, tó yẹ pé nínú yàrá wa, a máa fúnra wa collate result, tó yẹ pé kò ní sí wàhálà. Ṣùgbọ́n gbogbo ìgbà tó dé kòríta láwọn àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, wọ́n ní wàhálà pẹ̀lú nǹkan tí wọ́n fi ya kinní yẹn náà, because ní Nàìjíríà, fẹ́ sọ pé oko gan pọ̀ ju ìlú tó wà nígboro lọ, oko pọ̀ jù, àbí tó dẹ̀ síná ló dẹ̀ pọ̀ jù, ibi tó sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló pọ̀ jù. Tá bá wo àwọn àgbègbè kan tó jẹ́ orí omi báyìí, ọ̀pọ̀lọpọ̀ ni ò ní iná. Àgbègbè tó jẹ́ rural area tó yẹ kó wọn wà connected, so challenges yẹn wà gan, tó yẹ kó wà ibi tó di tí iná dẹ̀ wà gan, ibi tó ti fẹ́ ṣe kinní yẹn gangan gangan, iná ò dé abẹ́ bẹ̀. Tẹ́wọ́n gbogbo tá a ti máa ń dìbò ní Nàìjíríà bá, gbogbo ọ̀pọ̀lọpọ̀ ibẹ̀ ni ò sí iná, ni ò sí nǹkan kan. Bá ti ń tọ́ aago 6, aago mé, ọmọ máa sọ pé àwọn lọ, àwọn lọ. So fún ìdí ẹ̀yẹ kíkí yẹn, ó yẹ kó nira púpọ̀. Tó mo lọ ni wípé a ti bẹ̀rẹ̀ process ní 2023.
Ìmọ̀ràn mi fún àwọn àjọ elétò ìdìbò ni àti Nigerian government ni pé ká improve on in that process. Tá a bá yẹ pé a fẹ́ kí ìlú wa ní àlàáfíà, tá a bá fẹ́ kí nǹkan máa lọ bó ṣe yẹ kó lọ, tá a bá lè ṣe é pé okay o, IReV yẹn, ká improve on it, then ká lọ lẹ́yìn lọ́dọ̀ àwọn ìlú àwọn òyìnbó tó ti ní. Then voting wa náà, tá a bá lè ṣe é, ó máa ní 2027, á nira gan 2027 o, á nira gan, torí pé kí n fi ìlú tí mo wà ṣe àpẹẹrẹ báyìí, gbogbo ibi tí a ní 223 polling units, that is ní ìjọba ìbílẹ̀ àríwá Ondo, ìwọ̀ oòrùn Ondo, a ní 223 polling units. Ó ti jù bẹ́ẹ̀ lọ sí because wọ́n ti create extension, so ó ti ń lọ sí bí 500 now. Ta ní sìn ṣètò bá dé polling unit 13 dìbò, ẹ̀rí kó ti jẹ́ wọ́n ti fi kan sí, wọ́n ti fi méjì sí, wọ́n ti pín sí méjì, so ó ti ń lọ sí bí 500 or thereabout now. Most of ibi tá a ti ń di ìbò yẹn, torí mo ṣe jẹ́ agbẹjọ́rò, mo jẹ́ amòfin, mo tún jẹ́ olóṣèlú, mo máa ń mójútó, màá fúnra mi máa káàkiri wò kí ni wọ́n ṣe ń ṣe, ṣé wọ́n comply. Mo rí i pé lọ́pọ̀lọpọ̀ tá a ti ń di ìbò yẹn ni ò sí iná kankan ń bẹ̀, torí pé Iná ìjọba ò sí ń bẹ̀, torí pé bí ká lo ṣọ́ọ̀bù èèyàn kan ni, bí ká lo shed èèyàn kan, bí ká lo wájú ilé èèyàn kan, bí ká lo ẹ̀gbẹ́ títì ni.
iná ìjọba.
Tí ó jẹ́ kó rí
Kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Bí ẹgbẹ́ nílùú òyìnbó báyìí, kò sí, wọ́n ní street lights, wọ́n ní solar, wọ́n ní inverter, wọ́n ní generator, wọ́n ní tó yẹ pé gbogbo ẹ̀ ló ti wà. Kò síbi tẹ́ máa dé ládùúgbò wọn tẹ́ ẹ̀ níbi kan tẹ́ lè plug nǹkan mọ́. Bus stop wọn gan, wọ́n ní everything síbẹ̀. So kò sí tẹ́ bá dé bus stop ẹ̀ níbi kan plug nǹkan mọ́. Bus stop tá ń kọ́ bí gbogbo yẹn ni ò sí mẹ́. So fún ìdí yẹn, ọ̀nà wa sì jìn díẹ̀. Lẹ́kìn máa sọ wípé 2027 yẹn, ó lè nira púpọ̀. À Nàìjíríà dẹ̀ ní ó jẹ́ ìlú tó yẹ pé a ò gbọ́dọ̀ kọjú ṣe nǹkan o. Tá a bá kọjú ṣe, àpadà kábàámọ̀ nǹkan máa kábàámọ̀, torí pé àwọn àtẹ̀kọ́ wọn fẹ́ kó ṣeé ṣe. Èdè kí Nàìjíríà dẹ̀ wó ni àwọn kan wà. Mo sorry láti sọ bẹ́ẹ̀, torí pé ọkọ̀ òkè wọ́n fẹ́ ṣe election àti ẹ má gbàgbé, tá a bá ṣe, tá a bá rẹ̀ election ṣe, ó ní time frame, ó ní time lag o. Time yẹn bá ti kọjá lọ, ẹni tó wà ń bẹ̀ yẹn ò ní lè ṣe nǹkan kan mọ́.
Kò ní lè ṣe mọ́.
Electoral dẹ̀ sọ iye ìgbà tán lè fi ṣe election, ó ní time frame. Bàtà lọ sí, tá lè lọ sí court, ó ní time frame, torí election là ń sọ yìí wà sui generis, ìyẹn ni pé ó ní gbèdéke àsìkò, kò dé ẹ̀yọ̀dẹ̀ gbọ́dọ̀ kọjá ẹ̀. Tá bá ti kọjá ẹ̀, ẹ ti wá set machinery in motion pé vacuum á wà.
Láti tako òfin.
So fún ìdí yẹn, àdẹ̀kọ́ àwọn kan àtàwọn wà ní kọ́nà pé wọ́n fẹ́ nǹkan tó fẹ́ fi kẹ́wọ́. So fún ìdí yẹn, ìjọba náà ó ń ṣọ́ra ṣe. Tẹ́ bá wà tó ń kéde ìbò 2023, ẹgbẹ́ àwọn kan wọ́n ń ṣe tó wọ́n bíi pé kọ́ má lè announce result. Tẹ́ bá ṣàkíyèsí dáadáa, wọ́n ṣe kọ́ má lè kéde ẹni tó jáwé olúborí. Tẹ́ bá pé ẹni tó wà bẹ́ẹ̀ sọ pé rárá sẹ́, wọn ò fẹ́ kọ́ kéde ẹ̀. Ó wá ní wẹ̀ tẹ́ bá ní nǹkan lẹ́sẹ̀ máa sọ pé go to court, tó ṣe ń lò máa pé nǹkan tẹ́ fẹ́ set fún yìí, wọ́n ti set, wọ́n ti wà inconclusive, is a problem for national election. Tó ní ṣe insist pé tẹ́ bá ti declare tèmi tán, ẹ tẹ́ bá fi ìpókù díẹ̀ káàtó, ẹ lọ argue nǹkan, torí iṣẹ́ tèmi ní time frame. So tí mo lọ, of course, ni pé for now, Nàìjíríà lè má ti ripe fún total electoral, I mean electronic voting. A lè má ti ripe fún, torí nǹkan tó wà involve pọ̀. Tẹ́ bá lè gbàgbé pé ẹ lè sọ pé kò wà okay, but ṣé Ọ̀ṣun, Ọ̀yọ́, Oǹdó, Èkìtì wà okay?
Èkìtì.
As we are bá ṣe ń bá wa sọ̀rọ̀ báyìí, iná sì jẹ́ headache gbogbo wa Nàìjíríà.
Gbogbo ilẹ̀ kílẹ̀ ní Nàìjíríà ni.
Gbogbo ilẹ̀.
Ó jẹ́ headache wa. Infrastructure tá a fẹ́ fi back àwọn nǹkan yẹn, ó sì jẹ́ headache wa. In fact, at times tẹ́ bá lẹ́ni data lórí fóònù yín gan, ó lè má sí network for some minutes. Ó lè má fluctuate, and that process, there must not be any break. And I sọ̀rọ̀ almost 24 hours. Ká ṣáà lè guarantee iná Nàìjíríà 24 hours?
Níbo?
Then nígbà kan wà tẹ before 2023, bóyá 23 náà ni wọ́n kó generator wá, tẹ́ bá gbàgbé. Wọ́n kó generator fáwọn èèyàn, wọ́n ṣe bàtẹ́ dé point kan, generator yẹn bẹ̀rẹ̀ sí pack up. Ìgbà tó yẹ wọ́n rówó repo sí generator. Bàtẹ́ dé point kankan, kí n tó fi ń ṣe capturing, tó fi ń ṣe BVAS, tó fi ṣe gbogbo ẹ̀, some of them collapse.
BVAS.
So challenges pọ̀. Bàtẹ́ dé point, àwọn kan tó lọ juná sí INEC office láwọn state kan. So ẹ rí i pé security náà problem tá a ṣe ní pọ̀. Appeal mi fún àwọn ọmọ Nàìjíríà ni wípé, one, a gbọ́dọ̀ gbàgbọ́ nínú orílẹ̀-èdè yìí is important. Two, a gbọ́dọ̀ gbà wípé kò ṣe dandan kí n jẹ ààrẹ, kò ṣe dandan kí n ṣe number one.
Ẹ rò pé olóṣèlú kan lè gba ìtẹ̀sọ̀ yìí?
Ìmọ̀ràn náà mo ń fún wọn.
Ẹ bẹ bá béèyàn bá fúnyàn ní ìmọ̀ràn, ṣebí kó lè gbà á ni.
Bẹ́ẹ̀ ni.
Irú ìmọ̀ràn tẹ́ ẹ mú jáde pé gẹ́gẹ́ bí olóṣèlú kí n rò ó lọ́kàn mi ládùúrú gbogbo ìnáwó, ìnára, ìná ọpọlọ, ìná gbogbo nǹkan, kí n wá ní lọ́kàn pé kò di dandan, ṣé ẹ rò pé olóṣèlú orílẹ̀-èdè yìí kan lè gbà á gẹ́gẹ́ bí ìmọ̀ràn?
Ẹ wẹ́
Àti rí ẹnìkan nínú wọn tó gbà á bẹ́ẹ̀ o, ìyẹn Jonathan.
Goodluck Jonathan. Ó ṣeé ṣe sà, tá a bá fúnra wa ní orientation.
Ẹ wà unfortunate pé ìjọba ológun Babangida ó lè rògbà tó dáa fórílẹ̀-èdè yìí, ṣùgbọ́n ọkàn tí wọ́n gan ò mọ́ sí wa. Ẹ nígbà yẹn tí àbá gbàgbà tó ń gbàjọba ní 1985 August
Ó fojú ọwọ́ ṣiṣẹ́, ó fẹ̀yìn ọwọ́ dànù.
Nígbà yẹn sà, wọ́n gbé ìgbìmọ̀ kan dìde, wọ́n ní Center for Democratic Studies.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Wọ́n fi Professor Ọmọ Ọmọrùyì wọ́n fi Alága.
Ọmọ wọ́n fi ṣe alága.
Kí ni wọ́n dẹ̀ gbé fílẹ̀ fún mi pé káwọn olóṣèlú máa kọ́ ẹ̀kọ́ àti ọgbọ́n pàṣẹ ń ṣòṣèlú, kọ́ máa wo àwọn ìlú ìlú ìlú. Ẹ̀ẹ́dẹ̀gbọ́n gbà yẹn náà, àwọn èèyàn wa kọ̀ọ̀kan wọ́n ṣe àdáwọ̀dẹ̀ process yẹn náà nígbà yẹn rí wípé gbogbo nǹkan lọ dáadáa. Torí pé wọ́n really wo, wọ́n sọ̀rọ̀ rí kí ni challenges tí Nàìjíríà ní, ibo la ti ń bọ̀, ibo la ti ṣubú, ibo la ti succeed, kí la lè ṣe. Ìgbà yẹn, tẹ́ bá gbàgbé sà, ó wá sọ pé àwọn old politicians ó ní kán jókòó jẹ́, pé òun rí pé àwọn ọwọ́ wọn ni ò mọ́, torí pé wọ́n ṣàfihàn dáadáa àfàwọn àǹdá nǹkan tó dẹ̀ ń gbé bọ̀ látẹ̀yìn yẹn ti ń pa Nàìjíríà lára.
Kán jókòó jẹ́ náà.
Àwọn náà bá wa débi tí a dé pé ṣé báwọn gbà táwọn àwọn ọ̀rẹ́ àwọn Gowon, àwọn kòkó tẹ́ pé at 35, 36, 29 wọ́n ti ń ṣe dáadáa báyẹn ti pé 70, 60 òní gbà yẹn láyé pé àwọn tuntun àwọn èèyàn wá jáde tí wọ́n pọ̀. Ìgbà náà wọ́n ó tún lọ further sà, ó create two major political parties, National Republican Convention and Social Democratic Party, and government ló fund wọn torí pé àwọn money bags wọ́n hijack. Ìyẹn ló fún wọn problem, First Republic and Second Republic. And ẹ bá dẹ̀ wò títí bá ṣe ń sọ̀rọ̀ yìí sà, structure àwọn political secretariat tí wọ́n ṣe wà ní each of our local governments.
Ẹ dákun, àlejò wa, ní eléyìí tẹ́ ẹ mẹ́nu lé yìí, ṣé tá a bá gbé ẹsẹ̀ lé irú ìlànà yìí padà, ṣé kò lè wá egbò dẹ́kun sí pípẹjọ́ lẹ́yìn tí wọ́n bá ti kéde ẹni tó jáwé olúborí ìbò ààrẹ?
Ẹ ó ẹ atọ́kùn àti kọjá àsìgbà yẹn àti àsìkò yẹn, torí òfin Nàìjíríà ò fún ẹnì kankan láàyè.
Àmọ́ ìwé Yorùbá sọ pé bọ́mọdé bá ṣubú, á wo wájú.
Bẹ́ẹ̀ ni sà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní bàgbà bá ṣubú, ó máa wo ẹ̀yìn ni. Gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe sọ, Láòótọ́ ni ajagun fẹ̀yìntì Babangida fi ojú ọwọ́ ṣiṣẹ́, ó fẹ̀yìn rẹ̀ dànù, ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mú kò mú òkun jáde nínú ìlànà tó gbé kalẹ̀, ṣé tá a bá wẹ̀yìn wò, ṣé a ò lè rọ́gbọ́n bẹ̀ ni?
Nǹkan tẹ́ ń sọ yẹn. Ọgbọ́n pọ̀ ń bẹ sà.
Ẹ ṣé a ò lè lò ó ni?
A lè lò sà, a dẹ̀ mọ̀ sà.
Torí pé kí ni tí mo tún ṣe sọ ni pé tá a bá mú ní ojúlówó pé ìjọba àpapọ̀ gan-an ni kó ṣe agbódegbà ẹgbẹ́ òṣèlú, ìnáwó wọn, ẹgbẹ́ òṣèlú tá a fẹ́ ní lọ́wọ́lọ́wọ́ báyìí ní ẹgbẹ́ òṣèlú 91, 91. Tíjọba bá ní rárá o, kò lọ bẹ́ẹ̀, a ò lè ní ju márùn-ún lọ, òun ni òun yóò sì mójútó ilé tó máa lò, gbogbo tó máa lò, igbádá, ìkòdò àti irúfẹ́ àwọn ènìyàn. Ẹ dákun, ṣé a ò lè padà síbẹ̀ ni?
Ẹ olóòtú, nǹkan tẹ́ ẹ sọ yẹn ó lágbára gan, torí ó máa nílò ká ṣàtúnṣe òfin, ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà, torí nínú ìwé òfin ó sọ wípé mo lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti kó ẹgbẹ́ jọ.
So nítorí
Ẹ̀tọ́ mi ló pé, kó sọ pé bóyá ẹ̀tọ́.
Nítorí ìdí èyí,
Torí ìdí èyí lẹ ṣe rí tó ẹgbẹ́ òṣèlú ṣe pọ̀.
Ṣé a ò lè ya abala kan sọ́tọ̀ lórí ọ̀rọ̀ ètò òṣèlú tí yóò fi ààyè gba ètò òṣèlú ní ìlànà mìíràn lábẹ́ òfin ni?
Ó ṣeé ṣe, Ṣùgbọ́n wàhálà pọ̀ ń bẹ.
Wàhálà
Ó ṣeé ṣe nígbà yẹn sà, nígbà tí ààrẹ ológun Babangida wà ńbẹ̀, torí pé ó jẹ́ ààrẹ ológun.
Ṣùgbọ́n wọ́n pè ní ààrẹ ológun, ọ̀rọ̀ méjì tó takora.
Ó pe ara ẹ̀ ní ààrẹ ológun.
Ààrẹ
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ méjì tó takora ni.
Tó takora, torí nǹkan tá a gbọ́njú mọ̀ ni pé head of state.
Bẹ́ẹ̀ ni.
Tó bá tó débẹ̀, Òun sọ wípé ká má pè òun ní head of state, kán pè òun ní
Olórí ìṣèjọba la gbọ́. Olórí ológun.
Ààrẹ ológun.
Ààrẹ ológun. Ó dẹ̀ ṣe dáadáa náà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín sà, ó fojú ọwọ́ ṣiṣẹ́, ó fẹ̀yìn ọwọ́ dà tó gbogbo nǹkan tó ṣe sórílẹ̀-èdè yìí sà, mi ò tí ì rí ààrẹ kankan tó ṣe jù bẹ́ẹ̀ lọ sà. Gbogbo nǹkan tó gbé kalẹ̀, tẹ́ bá wo nǹkan tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí.
Àtẹlẹ́ tó da, àtẹlẹ́ tí ò da ni o.
Mi sọ̀rọ̀ tí ò da sà.
Ah, torí ẹ a ò lè pèrè ajá ká má pèrè ìkòkò tá a máa fi sè é.
Lẹ́nìí à ń ṣe June 12 commemoration lẹ́nìí.
Bẹ́ẹ̀ ni.
Ààrẹ Babangida ni eku ẹ̀dá tó dá wàhálà yẹn sílẹ̀. Ibi tí ọ̀rọ̀ yín ti sẹmọlára ni kó fojú ọwọ́ ṣiṣẹ́.
Ó fẹ̀yìn rẹ̀ dànù.
Ká ní kó jẹ́ kí ẹyọ kan yẹn ṣeé ṣe sà.
Ààrẹ Babangida, ààrẹ ológun Babangida ìbá jẹ́ ààrẹ kan tó lẹ́ẹ̀dẹ́ yóò ní rí sà. Kò sí ààrẹ yẹn sà. Nígbà tí mo ti gbọ́njú mọ kí ló ń jẹ́ ètò ìjọba tí mo dẹ̀ tún kà á tó ṣe bí Babangida ṣe ṣe. Gbogbo ètò tó gbé kalẹ̀ pátápátá la kàn ń modify léni. Kò sí tuntun tá a tún ṣe sà.
Ẹ ṣeun, ẹ̀yin èèyàn wa nílé. Kókó ọ̀rọ̀ tí a ti ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ ṣùgbọ́n tí ó ń tàn mọ́ bí iná yẹ́, ó ní n tó ní ṣe pẹ̀lú ìpẹ̀jọ́ lẹ́yìn ìdìbò sípò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà àti báwo ni a ṣe lè fòpin sí àwọn ìpẹ̀jọ́ lórí èsì ìdìbò ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ dákun, a fẹ́ ṣẹ́mi mu díẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Kókó ọ̀rọ̀ tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ náà ni àwọn ìpẹ̀jọ́ lórí àbájáde èsì ìbò ààrẹ àti bí a ṣe lè fi òpin sí àwọn ìpẹ̀jọ́ wọ̀nyí. Àlejò wa tó ti ń bá wa yànnàná kókó ọ̀rọ̀ náà ni amòfin àti agbẹjọ́rò Ṣàráfà Òkèwọyè. Ẹ kú kàlẹ̀, àlejò wa.
Atọ́kùn.
Ẹ ṣeun, ẹ kú atótónu látàárọ̀.
Atọ́kùn, ẹ ṣé o.
Gẹ́gẹ́ bí a ti ń sọ, a ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlànà tó wà ńlẹ̀ tó dẹ̀ jẹ́ pé tí àjọ elétò ìdìbò tí wọ́n bá tẹ̀síwájú tí wọ́n ṣe àmúlò rẹ̀, yóò tún ṣe ìrànlọ́wọ́ díẹ̀ láti fi ojúlówó èsì ìdìbò hàn dé fún gbogbo aráàlú láti jẹ́ eléyìí tí yóò ṣe ìtẹ́wọ́gbà. Àmọ́ ẹ jẹ́ ká wo àwọn ìgbésẹ̀ tí àwọn olóṣèlú ń gbé láti rí wípé ètò ìdìbò gan-an kò lọ ní ìrọwọ́rọsẹ̀, ní eléyìí tó jẹ́ pé àwọn ẹgbẹ́ kejì ni wọ́n wàá mú gẹ́gẹ́ bí ọ̀ríkínniwín tí wọ́n fẹ́ lọ rojọ́ rẹ̀ nílé ẹjọ́. Ìkan lára eléyìí ni èyí tí à ń pè ní ètò ìdìbò abẹ́lé tí àwọn ẹgbẹ́ òṣèlú máa ń ṣe, tó dẹ̀ máa ń dá wàhálà lẹ̀ nínú ẹgbẹ́ wọn, nínú eléyìí tí lára àwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún yóò ti lọ sílé ẹjọ́ pé tó ẹni tó jẹ́ ọmọ oyè ẹgbẹ́ wa o, ètò ìdìbò abẹ́lé tá a ṣe o kò dúró re, nítorí ìdí èyí kì í ṣe irú èèyàn bẹ́ẹ̀ ló yẹ kó wà ńbẹ̀. Àti rírú àwọn ìṣẹ̀lẹ̀ yìí ní ìpínlẹ̀ Rivers nílé tó fi ààyè gba Rotimi Amaechi láti di gómìnà. Bákan náà la tún ti rí ní àwọn ìpínlẹ̀ míì tó jẹ́ pé lẹ́yìn tí ẹni ọ̀hún ti gorí àtẹ gẹ́gẹ́ bí ẹni tí yóò díje fún ẹgbẹ́ òṣèlú rẹ̀ ní àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú ọ̀hún lọ sílé ẹjọ́ pé rárá, ètò ìdìbò abẹ́lé tí wọ́n fi gbé e jáde kò dúró re. Kí ni a lè ṣe láti lè mójútó eléyìí, torí òwe Yorùbá ní ilé òun la ti ń kẹ̀ṣọ́ ròde?
Ẹ ṣe, atọ́kùn. Àwọn ní àwọn okùn ẹ̀rọ ẹ wọ́ lókè lẹ́ ń wọ ẹ̀wò sàlẹ̀. Ìtumọ̀ ní pé sàlẹ̀ ẹrù ti wọ́ wá, òun ṣòkè tí wọ́n ń wò yẹn. Ẹ rí sọ̀sà nípa wípé ó yẹ ká ṣe àbójútó sí ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan kí á lè rí wípé ẹni tí ó tọ́, ẹni tí ó yẹ, ẹni tí àwọn ẹgbẹ́ ń fẹ́ ló jáwé olúborí. Ètò wọn máa dá wa padà sí àsìkò ààrẹ Babangida tí wọ́n dá ẹgbẹ́ òṣèlú SDP àti NRC sílẹ̀. INEC ló supervise primaries party méjèèjì. Mi sọ pé monitoring o.
Ló ṣe agbátẹrù.
Agbátẹrù ẹ̀.
Kì í ṣe pa àmójútó lásán.
Owó tí wọ́n dẹ̀ ná, ìjọba ló gbé lẹ̀ fún wọn. Àwọn tó ń jẹ́ jìnnà, wọ́n náwó lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, wọ́n náwó lẹ̀, ṣùgbọ́n owó tá a máa ná a fẹ́ ṣe lè kò ní sí reason pé ká sọ pé ẹ support wa o, ẹ gbowó wá ká fi ṣe, torí tí wọ́n bá fẹ́ ṣe primaries, wọ́n máa ń béèrè fún donation. Gbogbo ẹ̀ ni wọ́n ṣètò tó pé. Ẹ ní ìta sọ yìí náà sà, ó ṣeé ṣe kí àwọn olóṣèlú kan rí pé nínú ẹgbẹ́ wọn, wọ́n tẹ̀lé ìlànà, torí gbogbo ẹgbẹ́ ló ní ìlànà tá a fi ń ṣe ètò ìdìbò abẹ́lé.
Gẹ́gẹ́ bí ìwé òfin ẹgbẹ́.
Ẹgbẹ́ wọn ó wà ń bẹ̀, ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà ni a kì í tẹ̀lé, nítorí bí nǹkan tí a fẹ́ jẹ, bí nǹkan tí a fẹ́ jẹ, a kì í tẹ̀lé. Tí a bá lè gbìyànjú káwọn ojú tó péye wà níbi tí a ń sọ yẹn, Bí àjọ elétò ìdìbò báyìí, àwọn náà ní àṣẹ láti máa mójútó, torí ẹ̀yìn sìn wọ́n kàn ń ṣé monitor, ṣé wọ́n monitor ń sìn.
Wọ́n kàn wá ń yí àga sí ń bẹ̀ ní báyìí.
Wọ́n kàn wá observe, bẹ́ẹ̀ ni, pé kákan sọ pé wọ́n wà ń bẹ̀ ni, wọ́n ní nǹkan kan tí wọ́n lè tàbí tí wọ́n lè sọ.
Ẹnu wọn ò tọ́rọ̀ ń bẹ̀.
Ẹgbẹ́ nǹkan tó fi òfin electoral àti sọ kò sọ pé wọ́n lẹ́nu wọ́n tọ̀rọ̀. Kankan wò kankan wà ń bẹ̀.
Kọ́kàn wà ń bẹ̀.
Kankan wà ń bẹ̀ ni, but nígbà yẹn wọ́n wà ń bẹ̀ ní kọ̀kọ́.
Àwọn gan-an.
Wọ́n gbọ́dọ̀ wà, wọ́n gbọ́dọ̀ jọ ṣe kò kárí ẹ̀ ni. Àwọn kan ló sábà máa ń tiẹ̀ ń sọ pé àwọn làwọn ṣagbátẹrù ẹ̀.
Ẹ dákun, irú eléyìí bó ṣe mọ níwọ̀n yìí, ṣé ìjọba ò lè tì sínú òfin tó ń ṣàmójútó ètò ìdìbò, pàápàá ètò ìdìbò abẹ́lé?
Òfin wa náà ní ṣẹ́rí, òfin wa ti gba ẹgbẹ́ òṣèlú láàyè wípé tí a bá jọ àgbòfẹ́gún, a máa ń jọ̀wọ́ okùn ẹni. Pàtó bá ti sọ pé ẹgbẹ́ òṣèlú wà independent, ẹ dẹ̀ fẹ́ kí democracy yẹn grow. Ẹ̀ á dẹ̀ mọ̀ pé ní àwọn ibi tó kù náà, wọn sábà ń sọ pé báyìí nìkan yìí ṣe.
Ẹ àlejò, ẹ má bínú, ṣe bí ètò ìdìbò náà ni ìdìbò abẹ́lé yẹn?
Ara ibi tó ti bẹ̀rẹ̀ gan nìyẹn sà.
Kí ló dé tí wọn ò ṣe sọ pé ètò ìdìbò abẹ́lé yìí o, tí àwọn ẹgbẹ́ òṣèlú fẹ́ ṣe o, àjọ elétò ìdìbò òun ni kó ṣe agbátẹrù rẹ̀?
Ibi tó ti bẹ̀rẹ̀ gan nìyẹn.
Kí ló dé tí wọn ò ṣe ṣe àtúnṣe kí irú ilé kí ètò ìdìbò wa gan kó bẹ̀rẹ̀ láti apá abẹ yẹn?
Ó ṣeé ṣe, torí tí a bá ọ̀pọ̀lọpọ̀ ẹjọ́ tí ó ń wà lọ́pọ̀lọpọ̀ gbà ní ìgbà míì, inú ẹgbẹ́ òṣèlú ti máa ń bẹ̀rẹ̀. Wàhálà yẹn ti kọ́ máa ń bẹ̀rẹ̀ láti ibẹ̀ wá. Ẹ̀ á tún sọ fún wọn náà ni wípé ó tásìkò ká ṣe àyẹ̀wò sí ètò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà, ká dẹ̀ wo nǹkan tí ó máa ṣe wá láǹfààní, ká má wo nǹkan tí orílẹ̀-èdè míì ń ṣe, ká ṣàtúnṣe ètò ìwé òfin wa, ká ṣàtúnṣe ìwé ètò ìdìbò, ká wò ó kí ni nǹkan tí a lè pè ní homegrown method.
Ìyẹn àwọn tí a lè ṣe fúnra wa lábẹ́lé.
fúnra wa Lábẹ́lé, tó jẹ́ nǹkan tó yẹ pé ó tiwa mu.
tó bá àgbà tiwa mu O, tó bá àṣà wa lọ.
Ìyẹn ló yẹ ká wò báyìí, torí pé kápá àwọn òyìnbó ni wọ́n ti ṣe, wọ́n ti wò election láti 1999 sí 2023. Ẹ̀rí pé ó ń yàtọ̀ ní gbogbo ó yẹ kán ti jẹ́ ká mọ̀ pé nǹkan báyìí lè yẹ ká dojúkọ. Ẹ̀ta bá lè ṣe àwọn nǹkan yẹn, ìgbàgbọ́ mi ni pé Nàìjíríà dáa jù báyìí lọ. Ó ṣeé ṣe, ṣùgbọ́n nǹkan tó máa ń bà mí nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ gbà ni wípé tí àwọn olóṣèlú ò bá tí ì dé ipò àṣẹ, wọ́n á rí gbogbo nǹkan yìí dáadáa, wọ́n á dẹ̀ máa sọ, wọ́n máa pariwo wípé nǹkan tó yẹ ká ṣe nìyẹn, bó ṣe yẹ ká ṣe nìyẹn. Ṣùgbọ́n wọ́n ti lè dé ipò àṣẹ, dé ipò agbára, wọn ò tún rántí mọ́, Wọn ò tún sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́.
Wọn ò tún rí nǹkan kan mọ́.
Bọ́n ṣe ba yẹn náà la máa máa ṣe lọ. Tá bá tún wá tún kúrò ńbẹ̀, wọ́n á tún rántí.
Wọ́n tún bẹ̀rẹ̀ sí ní máa rí.
Ìyẹn jẹ́ àgàbàgebè àwọn olóṣèlú.
Ara wàhálà kan ta ní pẹ̀lú wọn ṣe nígbà tí n bá ti mọ̀ pé nǹkan yóò dẹ̀ bójúmu o, tí mo ti sọ kí n tó dé ipò, tí n bá dépò, nǹkan tó yẹ kí n máa fún rere ẹ̀ nìyẹn sà. Tí n bá ń kiri ẹ̀ sà, àwọn tá bá mi rà á pọ̀ láti ibẹ̀ yẹn lọ sà, àtúnṣe á wà. Ṣùgbọ́n gbà tí mi gan bá débẹ̀, màá wá jókòó, màá wá fẹ́ pé ah, tí n bá máa sọ nǹkan tí mo mà ní mo fẹ́ sọ yìí, mi ò mà ní return síbí mọ́, torí wọ́n mo rò pọ́rọ̀ mi yé wa sà. Tara wọn náà dùn lọ́pọ̀lọpọ̀ ìgbà pé ah, mo ti débi báyìí pẹ̀lú method tí wọ́n lò yìí, wọ́n á ká lọ lo method tí mi sọ ń gbà yẹn, torí pé mi ò mà sí mo mà ti wà, mo mà ti rí pé method yẹn tí n bá ti lò ó, irú wa yóò ní sí ń bẹ̀.
Yàtọ̀ sí ti ọ̀rọ̀ ti ìdìbò abẹ́lé, ara àwọn àṣìṣe tó ń wáyé nínú ètò ìdìbò òun ni nígbà tí wọ́n bá ń ṣe ìpolongo. Eléyìí jẹ́ nǹkan ẹyọ kan tó máa ń mú kí àwọn olùdìbò wò wọ́n bí ẹni tí ò ní àfojúsùn. Eléyìí sì ń ṣe okùnfà bí àwọn èèyàn ṣe kí ń jáde wá láti dìbò lọ́pọ̀ yanturu bíi ti 1999. Ẹ̀yẹ́ wo ìdìbò ọdún 1999, ẹ wo bí ìdìbò ọ̀hún ṣe rí. Ẹ wo ti 2003, ẹ wo bí ìdìbò ọ̀hún ṣe rí. Ẹ wo ti 2007 nígbà tí kọ́nùkọ́ọ̀ ti bẹ̀rẹ̀. Lẹ́yìn ìdìbò 2007 ni ètò ìdìbò ti bẹ̀rẹ̀ sí ìṣọwọ́dìbò àwọn aráàlú ló ti bẹ̀rẹ̀ sí gbé, ló ti ń fà sẹ́yìn, nítorí pé kí ni ohun tí àwọn olóṣèlú tí wọ́n ń gbé ṣe, àwọn èèyàn ti rí wípé wọn ò ní lọ́kàn láti gbé ìgbésẹ̀ láti mú kí orílẹ̀-èdè kó dára. Ìdí tí àwọn ọ̀pọ̀lọpọ̀ fi ń fà sẹ́yìn, torí tẹ́ bá wo àwọn ìpolongo ìdìbò láti ọdún 2007, ẹ rí ìwòye pé wọn kì í sábà ní àfojúsùn kankan. Wọ́n á búra wọn, wọ́n á sọ̀rọ̀ àlùfàǹsá, wọ́n sọ di ẹlẹ́sìnjẹ̀sìn àti ẹlẹ́kùnjẹkùn Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Eléyìí fa ìfàsẹ́yìn. Ǹjẹ́ eléyìí ò sì máa tẹ̀síwájú títí di àkókò tá a wà nínú rẹ̀ yìí?
Ẹ ṣe, atọ́kùn. Gẹ́gẹ́ bẹ̀rọ̀ yín lẹ́ẹ̀kan wípé ó yẹ ká ṣàmójútó bí olùdíje ṣe ń jáde nínú ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan, pé àìṣàmójútó yìí ó ń mú àkùdé bá ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Òótọ́ ni, atọ́kùn. Táwọn láti ọdún 1999 tí a ti bẹ̀rẹ̀ ètò ìjọba àwarawa, ẹ rí wípé kò sí ààrẹ tí a yàn sà tí ò ń ṣe pé wọ́n fọ̀ sí ẹ̀ lé wa lórí ni. Ìtumọ̀ ẹ̀ ni wípé àwọn kan ló sọ pé àwọn bàbá ìsàlẹ̀ ẹni tá a fẹ́ leléyìí. Kò sí ààrẹ yẹn àfi Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Òun ló dìídì sọ wípé mo fẹ́ ṣààrẹ sẹ̀. Ó lè ti bẹ̀rẹ̀ iṣẹ́ láti 1999, tó ń lé foundation l'Ékòó, tó ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́. Ó kúrò l'Ékòó, ó bẹ̀rẹ̀ sí ní ó ń gbàlú lọ, ó ń gba ìlú lọ. Ó wọ Ọ̀ṣun, ó wọ Ọ̀yọ́ through party ẹ̀ ni o, ACN. Òun torí ó ní àfojúsùn pé ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ wà ní abẹ́ ìṣàkóso. Ní 1999, AD ló control gbogbo ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n gbà tó di 2003, bàbá Ọbásanjọ́ through PDP, wọ́n gbà lára ìpínlẹ̀ tó wà nílẹ̀ Yorùbá.
Nínú àsọyépọ̀ tó wá lóko Ọ̀tà ni.
Wọ́n gbà lára ìpínlẹ̀ yẹn. So ìpínlẹ̀ yẹn ò ṣe ìpínlẹ̀ AD mọ́. So ó ní aṣíwájú lára púpọ̀. Ṣùgbọ́n gbà tí ó kúrò ńbẹ̀ náà, ó gbìyànjú láti gbà lára ẹ̀ padà. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní àfojúsùn fún ọ̀la pé òun fẹ́ ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ó bẹ̀rẹ̀ iṣẹ́ láti gbà yẹn. So fún ìgbà àkọ́kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, election 2023 tó gbé ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọlé ló ṣò ẹni tí ó fẹ́ ṣe ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí a yan Ọbásanjọ́ ní ààrẹ, inú ẹ̀wọ̀n náà ti lọ mú wọn jáde. Mo rò pé a ò gbàgbé. Wọn ṣe nǹkan ojú kan lọ torí pé wọ́n fẹ́ kí Yorùbá ṣe, torí pé wọ́n àná June 12 tá ń ṣàyàjọ́ ẹ̀ léni, torí pé wọ́n àná June 12 ni wọ́n ṣe nígbà yẹ káwọn ọmọ Yorùbá, wọ́n fi bàbá Ọbásanjọ́ ṣe ààrẹ. Nígbà tí bàbá tẹ́ bá dẹ̀ bàbá gbàgbé nígbà yẹn, àwọn èèyàn wa wọ́n fẹ́ kí bàbá wa Olú Fálaè tó ti jẹ ọba ní ìlú Àbúbáì kan ṣe ààrẹ. Ṣùgbọ́n bí wọn bàbá Ọbásanjọ́, nígbà tí bàbá Ọbásanjọ́ náà ń lọ, wọ́n tún rí i pé Yar'Adua tó tẹ̀lé wọn. Àti Yar'Adua kú ni Goodluck Jonathan succeed wọn. Nígbà tó ń ṣe yẹn tán, wọ́n ṣe Jonathan ó fẹ́ wá ṣe ẹlẹ́ẹ̀kejì, ó ti parí tẹ̀ náà, ó fẹ́ ṣe ẹlẹ́ẹ̀kejì ní ó ní ìjákulẹ̀ sà tí ààrẹ Buhari débẹ̀.
Buhari
Ẹni pé ààrẹ Buhari náà, nígbà tí wọ́n lọ pè wọ́n wá náà, tá a bá gbàgbé, wọ́n ṣe bí ẹ̀mẹ́ta tán ti fìdí rẹmi. Tẹ́lẹ̀ láwọn ò tún jáde mọ́. Ṣùgbọ́n àwọn coalition, àwọn aṣíwájú àwọn kò ní bàbá ẹ máa bọ̀, Nàìjíríà tó wà nílẹ̀ yẹn nìkan lè bá wa gbà. Wọ́n gbé bàbá wá. Bàbá náà, ẹni pé bàbá náà, bàbá náà ṣe ṣe náà kò jọ bíi pé wọ́n.
Wọ́n wé láwà ní mọ́ abetí ajá mọ́ mi lórí, àbẹ́rẹ́ pẹ́ẹ́sì yẹn ò lágbára. Wọ́n bá wé láwà ní mọ́ fìlà abetí ajá.
Wọ́n ẹni pé ńgbà tí ààrẹ tó wà ń bẹ̀ yìí débẹ̀, ìjọ tó kọ́ ti débẹ̀ gbàrà báyìí, ìjọ tó ti ṣèbúra fún ní May 29, 2003, kò sọ fún wa pé subsidy is gone. Ẹ mọ̀ pé tó ó ready láti Ó ti múra ẹ̀ sílẹ̀.
Ó ti múra rẹ̀ sílẹ̀.
Gbọ́dọ̀ lẹ́yìn ìgbésẹ̀ tó dẹ̀ gbé lẹ́yìn ìgbà yẹn náà sà, ẹ pé Nigerians lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo wa là ń ké.
Kódà títa ríro là ń
Ìdí ni wípé bó ṣe bẹ̀rẹ̀ báyìí, bí ọ̀sán olóyìnbó, ó ti ground running. Nǹkan tó mọ̀ wípé ó ń fa ìjọba sẹ́yìn, tó yẹ kán rówó ní, tó yẹ kán rówó lò, ó bẹ̀rẹ̀ sí ní gba sẹ́gbẹ̀ẹ́. Kò sí yọkọ̀ tó dúró, kò sóṣù kan báyìí tí òun dábìrà ara ló ń dá ìtumọ̀ ẹ. Ó lè máa pa Nigerians lára bọ́. Mú kan fi ṣàlàyé fún wa pé ó ní àfojúsùn, ó ní ètò, ó ní èrò, ó ní nǹkan tó fẹ́ ṣe. Ẹ dẹ́ pé campaign tó dẹ̀ ṣe náà, tàbá wò dára, pé campaign ẹ̀ ọ̀tẹ̀ pọ̀ fún àwọn láàrin party, láàrin ìjọba ẹgbẹ́ òṣèlú ẹ̀ gan, wọ́n gbógun tì í. Ìgbà yẹn lọ̀rọ̀ epo, ìgbà yẹn lọ̀rọ̀ náírà, gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣẹlẹ̀ ní àsìkò yẹn, ṣùgbọ́n Ọlọ́run gbé. So tí mo fẹ́ fàyọ fún wa ni wípé with time we are going to get there. And nígbà tó dẹ̀ pé primary APC nígbà yẹn, everybody mójútó, and then tí àwọn party fẹ́ ló wọlé. Wọ́n tó dìgbà campaign general one kò ní jù púpọ̀.
Ìyẹn ní ìdìbò abẹ́lé yíyan ààrẹ ọmọ oyè ẹgbẹ́ APC.
APC.
Gbólóhùn tẹ́ lò yẹn ní ẹni tí pátì fẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ó dájú pé bẹ́ẹ̀ ló rí, àbí ẹni tó nífẹ̀ẹ́ Láti jẹ ààrẹ tó sì sa gbogbo akitiyan tó ní.
Nǹkan wọn lájọ ń sọ.
Àwa gẹ́gẹ́ bí
Ṣé mọ̀ pé ọmọ pátì bá ọmọ Nàìjíríà náà ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Wọ́n rí wa tán, wọ́n dẹ̀ mọ̀ torí gbogbo àwọn tó ń jáde nígbà tí báwo wọn náà, a rí àwọn tí wọ́n ní ibi igbákejì ààrẹ ìgbà yẹn jáde.
Bẹ́ẹ̀ni.
Ibi jáde.
Torí ẹ̀ náà làwa fi ń sọ wípé ẹni tí ó fẹ́ láti di ààrẹ tó sì fi ohun gbogbo tó ní láti fún láti di ọmọ ẹgbẹ́ òṣèlú láti di ààrẹ.
Òun náà ni mo ń sọ, atọ́kùn, pé
Torí ìyẹn yàtọ̀ sí ẹni tí ẹgbẹ́ fẹ́ o.
Ẹ má sọ pé ẹni tẹ́gbẹ́ fẹ́. Ṣe mọ̀ pé ètò ìjọba àwa ara wa, gbogbo wa ò lè sí ń bẹ̀. Àwọn kan ló máa ṣojú wa.
Ó di dandan.
Ẹgbẹ́ ló máa wò ó pé kí ni ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fẹ́, pé ní kòríta tá a dé yìí o, àwa ní Nàìjíríà báyìí, torí pé a fẹ́ fún wọn ní ọmọ oyè ni tó dẹ̀ máa ṣe dáadáa. Tẹ́gbẹ́ bá ti fẹ́, gbàgbọ́ mi ni pé Nàìjíríà ló fẹ́, torí Nàìjíríà tábàtọ́pọ̀ a fẹ́ dìbò abẹ́lé ẹgbẹ́ olóṣèlú, wọ́n máa wá lákàkiri ìpínlẹ̀ náà ti máa wá àti ìjọba ìbílẹ̀ náà ti máa ń wá, tó túmọ̀ sí wípé gbogbo Nàìjíríà ló wà ní ìjókòó. Bí àwọn tó wà ní ilé ìgbìmọ̀ aṣòfin báyìí, a gbà wípé wọ́n ń ṣojú wa ni. Tó tí mo ń fà pàtó mo sọ pé àwọn ẹgbẹ́ òṣèlú fẹ́, ó yàtọ̀ sí pé nǹkan tí àwọn àgbààgbà ẹgbẹ́ fẹ́.
Ó ti wá yé.
Ibi tí mo ń lọ gan nìyẹn, pé ṣé mo pé ní ìgbà tá a fẹ́ gbé Yar'Adua ní ẹgbẹ́ PDP, àwọn àgbà ló fẹ́ Yar'Adua. Wọ́n tẹ̀ pé nǹkan tá a fẹ́ leléyìí o, ibi tẹ̀lé gbọ́dọ̀ tẹ̀ ẹ́ sí náà nìyẹn, àṣẹ ni wọ́n pa. Ṣùgbọ́n tá a ṣíwájú, tá a bá wo nǹkan tó bó ṣe di ọmọ oyè sà, àti pé wàhálà tó rọ̀ mọ́ pọ̀ gan-an, àwọn tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ pọ̀ gan-an, igbákejì ààrẹ tó wà lórí ìjókòó fẹ́ gbà á, àwọn gómìnà gómìnà fẹ́ gbà á, Mínísítà fẹ́ gbà á.
Mínísítà wà lára.
Ẹ̀rẹ́ rí i pé wọ́n dẹ̀ mean business. Ṣùgbọ́n ẹgbẹ́ òṣèlú ló wò ó wípé ẹni tí a rí pé ó ṣe tán láti farajìn láti sin ìlú yìí táwa rí ní gbogbo wọn ni ẹni yìí. Ẹ bá lè gbàgbé wípé ọgbẹ́ Muhammadu Buhari mùsùlùmí ni. Tinubu mùsùlùmí ni. Tá bá fẹ́ wò dáadáa ni, irú àwọn Ọ̀ṣínbàjò, irú àwọn Akpabio, Amaechi, àwọn ló yẹ ká consider.
Amaechi. Ọ̀nà Àbá súnsún ọ̀dọ̀.
Bí mo ti ń sọ̀rọ̀ nípa wípé tí Nàìjíríà, wọ́n wò pé lásìkò tá a wà yìí, ẹni táwọn rí wípé ó lè ṣe. Tá bá wo agbákejì ààrẹ ìgbà yẹn, Professor Yẹmí Ọ̀ṣínbàjò, wọ́n pe gẹ́gẹ́ wọ́n fi gbọ́dọ̀ jọka. Kò sí nǹkan àmúyẹ tó yẹ kí ọmọlúàbí nísà tí wọ́n ní.
Tí wọ́n
Kò dẹ̀ sí ọgbọ́n ìmọ̀ tó yẹ kí èèyàn ní láti ṣe ààrẹ tí wọ́n ní sà. Ṣùgbọ́n bí àwọn èèyàn wò ń gbà yẹn wípé wọn ò tí ì ní ẹ̀mí ẹni tó lè ṣàkóso Nàìjíríà, tó ní Nàìjíríà ó jẹ́ ìlú tó lágbára púpọ̀ àti táwọn tara wa jẹ lóko. So fún ìdí èyí, fúngbà àkọ́kọ́ sà, ààrẹ tó wà ń bẹ̀ báyìí, èmi nígbàgbọ́ wípé kò ní bàbá sàlẹ́ńbì kankan. Tí a bá lè continue bẹ́ẹ̀ yẹn, a bá lè máa bá lọ bẹ́ẹ̀ yẹn sà, kó ẹgbẹ́ tó máa ṣe gómìnà, tó máa ṣe ààrẹ wa, òun fúnra máa sọ pé mo fẹ́ sìn yín, ká fi rẹ̀ lẹ̀ pé mo fẹ́ sìn yín, pé ẹ wá mú mi pé kí wọ́n á sìn ìlú, mo fẹ́ sìn yẹn, fún mi láàyè. Ẹ lẹ́ pé gbogbo bá a ṣe ń ké tó aṣáájú àmì ààrẹ máa sọ fún wa pé òun mọ̀ pé òun feel pains wa o, ṣùgbọ́n ẹ fún mi lásìkò díẹ̀.
Ẹ ṣeun. Bó ti wù kó rí, nígbà tí àwọn ìpẹ̀jọ́ wọ̀nyí ń lọ lọ́wọ́, a rí ọ̀pọ̀lọpọ̀ igun tí àwọn olùpẹ̀jọ́ tí wọ́n yọ jáde nínú àwọn ẹ̀sùn tí wọ́n gbé kalẹ̀. Lára àwọn igun ẹ̀sùn tí wọ́n gbé kalẹ̀ nígbà kan, ó ní eléyìí tí a ti rí, eléyìí tó ní ṣe tí ẹgbẹ́ PDP sọ pé nǹkan tó wà lórí ẹ̀rọ ayélujára tí àjọ elétò ìdìbò ń lò, ó ní kí àjọ elétò ìdìbò gbé jáde fún àwọn ọmọ Nàìjíríà, ìyẹn ní ọdún 2019 kọ́ yẹn.
Last one.
Irọ́, eléyìí tí ó ní ṣe pẹ̀lú Àtíkù àti Buhari.
Buhari.
Nígbà tí Buhari alákọ̀ọ́kọ́, ìyẹn ni à ń sọ pé kí ló dé tí ẹ̀rọ tí àjọ elétò ìdìbò ń lò, kí ló dé tó fi ní àkọsílẹ̀ tó yàtọ̀ sí nǹkan tí àjọ elétò ìdìbò tó kéde, tó fi di wípé àjọ elétò ìdìbò ní láti fi ẹ̀rọ ránṣẹ́ sí orílẹ̀-èdè Amẹ́ríkà láti lọ ṣe ọ̀rìnkìnníwí kí ló fà á? Irú ọ̀rìnkìnníwí tí ẹgbẹ́ PDP tó yọ jáde nígbà náà, báwo ló ṣe ṣẹlẹ̀? Ṣé ṣe ni àwọn kan pamọ́ tán gọ síbì kan ni, àbí àjọ elétò ìdìbò ni ò ṣiṣẹ́ ẹ̀ bí iṣẹ́?
Atọ́kùn, ìbéèrè yẹn lágbára púpọ̀ fẹ́ni tí ò bá mọ̀ nípa ètò ìmọ̀ ẹ̀rọ. Gẹ́gẹ́ bí amòfin, nǹkan tí mo kàn lè sọ ni wípé nǹkan tá à ń sọ yìí, ó gbọ́dọ̀ pẹ̀lú grants of appeal àwọn PDP against the election yẹn ní.
Bẹ́ẹ̀ ni, ó wà lára rẹ̀.
Àníkàdé wa ò kí ni ilé ẹjọ́ sọ.
Ilé ẹjọ́ dànù ni. Ó dànù ni torí pé tó bá ti di ọ̀rọ̀ pé à ń sọ̀rọ̀ nípa ètò ẹ̀rọ ayélujára, bá a ṣe gbọ́n nílé ọkùnrin là gbọ́n nílé àlè. Àwọn ọmọ wa tàdé ní lórílẹ̀ Nàìjíríà, Ọlọ́run fún wọn lẹ́bùn gan. Wọ́n yẹ kó ń lò sí ọ̀nà tí ó lágbára ni. Tábàrí náà ní yíyà yẹn, PDP ló pariwo nípa ọ̀rọ̀ ẹ̀rọ yẹn. Ní 2023, àwọn náà ló pariwo nípa ẹ̀rọ yẹn.
Àwọn náà ló tún pariwo nípa ẹ̀rọ ọ̀hún.
And then tẹ́ bá dẹ̀ gbàgbé, ní àsìkò kan, ẹgbẹ́ òṣèlú APC pariwo wípé olùdíje sí parí lábẹ́ òṣèlú PDP, Alhaji Atiku Abubakar, ó ti assemble àwọn kan síbì kan láti hack cyber, I mean server INEC.
Nínú àtẹ̀jáde tí INEC fi léde ní ọjọ́ tí ìdìbò bẹ̀rẹ̀ gan-an, ọ̀pọ̀lọpọ̀ ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn ló gbìyànjú láti ṣe arúmọjẹ lórí ẹ̀rọ yẹn nínú àtẹ̀jáde tí INEC fi léde ní ọjọ́ tí ìdìbò sípò ààrẹ bẹ̀rẹ̀.
Ẹ fi wọ́n wípé Nípa wọ́n rí wọ̀, torí pé tí wọn bá rí wọ̀, kò yẹ ká INEC sọ wípé òun ò ní lo kinní yẹn mọ́. And sir, ní tí wọ́n tèmi tí mo ní pẹ̀lú nǹkan táwọn yẹn ń sọ ni wípé ní ibùdó ìdìbò kọ̀ọ̀kan tá ń pè ní polling unit, party kọ̀ọ̀kan ló ní agent síbẹ̀ tí wọ́n dẹ̀ ní result ìbò tí a ti máa ń dìbò nìyẹn. Ètò collation là ń ṣe lókè. Tí wọ́n sọ pé figure, torí nǹkan tí INEC ń dẹ̀ ìsàn fún INEC fún wọn ni wípé nǹkan tí ẹni ká kéde yìí àti èsì ìbò tá a fáwọn agent ní polling unit kọ̀ọ̀kan Fọwọ́ sí tọ́lẹ̀ tẹ̀lé fi ṣe collation result ti yín, ṣó bára mu pẹ̀lú nǹkan tẹ́ ní káwọn kéde yẹn?
tí agent kọ̀ọ̀kan sì fọwọ́ sí.
Torí nǹkan tá à ń sọ, ìṣe mọ̀ pé ẹ ní ọ̀rọ̀ technology náà, checks and balances máa ń wà ń bẹ̀. Pàtó bá sọ pé bí garbage in, garbage out ni. Torí nǹkan tí a bá fún sí fèrè, fèrè fún síta. Ibi kan láti fún fèrè yẹn, bí láti fún fèrè yẹn ní source. In terms of is secondary now, a gbọ́dọ̀ wo primary and secondary.
Ìyẹn nínú inú ilé ìdìbò.
Ilé ìdìbò tá a ti dì, tá a ti fọwọ́ sí, tá a ti ka gọ́gọ́gọ́gọ́ tí ò lè change.
Wọ́n ti tẹ̀ka. Tọ́ka lójú gbogbo ayé.
So INEC wá yìí sọ fún wọn wípé ó yàtọ̀ síra. Electoral ti clear sir. Nǹkan tó bá ti fọ̀ jáde lẹ́nu, tó bá ti kéde ní òfin, ní àṣẹ. Ìyẹn ní INEC sọ pé mi ò ní ka ìtẹ́ ní kí n kà yìí, ètè mi gbàgbọ́ nínú ẹ̀ tí wọ́n wá fún mi, ilé mi á kà.
Tí gbogbo wọn fọwọ́ sí lórí ìwé.
tí mo yín Fọwọ́ sí lórí ìwé tèmi á kà lélẹ̀.
Láti ojúkò ìdìbò kọ̀ọ̀kan.
Ojúkò ìdìbò tí mo dẹ̀ rẹ́rìí máa jẹ́ mi tí ẹ̀dẹ̀ ẹ̀ lè deny pé agent yín ni òun lèmi á kà, kì í ṣe tẹ́ ń sọ yẹn. Tí bọ́ wá rú yín lójú, tẹ̀ bá gbà o, ẹ̀ lọ ilé ẹjọ́. Yẹn ló bí ọ̀rọ̀ pé wọ́n mú un lọ sọ́dọ̀ àwọn Americans kan bá analyze ẹ̀. Analyze ẹ̀ lè yàtọ̀ sí pé this is the primary evidence, the source, nǹkan tó ń gbé dání lélẹ̀ tó bára mu.
Nínú irú ìpẹ̀jọ́ yẹn la tún ti rí eléyìí tí ó tún ní ṣe tí wọ́n ń pè ní tẹ́pẹ̀ ní fòyìnbó pè ní technicalities, èyí tó ní ṣe pẹ̀lú bí ìwúlò rẹ̀ ti rí. Eléyìí tí olùdíje ní ẹgbẹ́ Labour Party tóun náà gbé lọ sílé ẹjọ́, wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ pé àwọn ẹ̀rí máa jẹ́ nìṣó láti ojúkò ìdìbò kọ̀ọ̀kan rẹ̀ tó ti ní aṣojú pé òun dà. Ẹ dákun, báwo ni ìyẹn ti ṣe rí?
Wọn lè filẹ̀ ní sà.
Wọn ò ní.
Wọn ní ni.
Wọ́n dẹ̀ ń bọ̀ nílé ẹjọ́.
Ẹ ṣe mọ̀ wípé wọ́n ní results tán lè rí látọ̀dọ̀ other political parties, torí Labour Party ò ní agent ní all the polling units in Nigeria sir. Election Nigeria wà expensive gan sir. Ẹ ńlá yàwó wọ ni sir. Ibi tí wọ́n ti máa ń fail tó bá dé ọ̀rọ̀ ìbò ni àmì ọ̀rọ̀ ìpẹ̀jọ́ nìyẹn sir. Torí gbogbo gbọ́dọ̀ mú ẹ̀rí wá tí ó lágbára, tó lákàkì, tó le pé ní ìpínlẹ̀ Ondo.
Tí ò ní ṣe fọwọ́ rọ́ sẹ́yìn.
Ara sà tàgbà nípínlẹ̀ Ọ̀tá máa sọ fún ẹ pé níbí báyìí wọn dìbò ń bì, ẹni báyìí ló dìbò, báyìí ló ṣe ṣe kàbáyìí ló ṣẹlẹ̀. Ẹ gbọ́dọ̀ tẹ bá ní polling unit bíi 50, ẹ gbọ́dọ̀ lè mú tó bíi 15 to 20 wá. That multiply 20 by 36 and Abuja, ẹ rí wípé ó ti di.
Ẹjọ́ ti fẹsẹ̀ múlẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
À ń sọ̀rọ̀ nípa àwọn olóṣèlú gan-an, àwọn ni wọ́n ń pẹjọ́ tí wọ́n sọ pé ètò èsì ìdìbò sípò ààrẹ nípò ní ìdìbò ààrẹ tí wọ́n kéde pé kò tẹ́ àwọn lọ́rùn, ṣùgbọ́n àwọn náà là ń rí gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé ẹ̀rí tí wọ́n mú wá sílé ẹjọ́ yìí kò ń ṣe ohun tí ó tó bójú mu. Ẹ dákun, ṣé tí a bá gbé ìgbésẹ̀ nínú òfin, Láti lo àwọn sẹ̀ríà ìdájọ́ tí yóò dá wọn lẹ́kun àti má lè kópa nínú ètò ìdìbò mìíràn, bó tiẹ̀ jẹ́ sáà kan, nítorí pé wọ́n wá sílé ẹjọ́ láì ní ẹ̀rí tó dájú. Ǹjẹ́ irú eléyìí ò ní fi òpin sí kí ní máa lọ sílé ẹjọ́ láì ní ẹ̀rí tó dájú?
Wá, kò sí òfin tí ó lè sọ pé tó lè dá wọn lẹ́kun kó má lọ sílé ẹjọ́. Ẹ̀tọ́ ni láti lọ sílé ẹjọ́.
Ní ìsìn tó ti wá wá sílé ẹjọ́ láì ní àwọn ẹ̀rí gẹ́gẹ́ bí àjọ elétò ìdìbò ti ń retí rẹ̀ lọ́wọ́ wọn, irú eléyìí tí wọ́n béèrè lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú kan pé àwọn ìwé ojú ilé ìdìbò kọ̀ọ̀kan dà tí wọ́n rí kólẹ̀, ẹnì kejì tó ní ẹ̀ẹ́n tí wọ́n wà lórí ẹ̀rọ ayárabíàṣá yín òun ni kẹ́ ẹ kéde, tí wọ́n sọ pé tó wà lórí ẹ̀rọ ayárabíàṣá kọ́ ni òfin ń béèrè, ṣùgbọ́n nǹkan tó wà lórí ìwé ìdìbò gbogbo ilé ìdìbò òun ni òfin ń béèrè.
Yes.
Irú àwọn nǹkan wọ̀nyí, ṣé kìí ṣe pé wọ́n ń ṣi aráàlú lọ́kàn? Ṣé kìí ṣe pé wọ́n ń tan aráàlú jẹ láti yí ọkàn aráàlú po lòdì sí tí òfin fẹ́?
Atọ́kùn, àdúpẹ́ sà. Ìbéèrè yín ó dáa lọ́pọ̀lọpọ̀ and ó wà lọ́wọ́ èmi àti yín sà. Òfin Nàìjíríà lè máa yí ní gbogbo ọjọ́ àti gbogbo ìgbà, ṣùgbọ́n tèmi àti bá mọ̀ wípé a fẹ́ ṣèlú, a fẹ́ kó dáa, a dẹ̀ fẹ́ kí á ní àlàáfíà, a dẹ̀ fẹ́ kẹ́yìn ọ̀la Nàìjíríà dáa, ó rọrùn púpọ̀. Ẹ ní ìdáhùn sí ìbéèrè yín sà, ilé ẹjọ́ náà ti ń rí pọ̀pọ̀lọpọ̀ ìgbà làwọn èèyàn máa ń mọ̀ọ́mọ̀ kàn fẹ́ àsìkò ilé ẹjọ́ ṣòfò. Wọ́n máa ń mọ̀ọ́mọ̀ fàsìkò àwọn èèyàn ṣòfò, kọ́ dẹ̀ tún fi owó wọn ṣòfò. Tí ẹjọ́ bá ti rí àrídájú yẹn pé àwọn nǹkan fẹ́ fàsìkò ṣòfò ni o, nítorí ń ṣe báyìí ni wípé ilé ẹjọ́ ni mo ń sọ o, bí tí mo sọ pé àwọn èèyàn gan aníṣẹ́ láti ṣe. Ilé ẹjọ́ fúnra wọn wá sọ pé torí pé ẹ fàsìkò wá ṣòfò, ẹ dẹ̀ mọ̀ọ́mọ̀ ni o, àfáìní o, àti lọ́ọ̀yà wọn o, àti olùpẹ̀jọ́ o, àfáìní yín ni ẹ báyìí.
Ṣé wọ́n lè bá ní yí padà pé ẹni tó kó lọ́ọ̀yà wá tó jẹ́ olùdíje yẹn tí kò ṣiṣẹ́ rẹ̀ bí iṣẹ́, tóun àti lọ́ọ̀yà rẹ̀ ò mọ tí wọ́n ń ṣe, torí tó bá mọ tí wọ́n ń ṣe ni wọ́n bá ti mú àwọn ẹ̀rí wọn wá, ṣé a ò lè gbé òfin kalẹ̀ pé ìbò tó ń bọ̀ lẹ́yìn eléyìí o, òfin dè yín?
Ẹ mo rò pé ibi tí yẹn ti lè wọlé sà ni pé wọ́n ń gbìyànjú báyìí láti dá ilé ẹjọ́ kan sílẹ̀, wọ́n pè ní Electoral Offences Tribunal. Tó bá lè bá wa gbé kalẹ̀, tó fi lè sí ara nǹkan tó fẹ́ kán máa wò pé tó bá ti ṣerú nǹkan báyìí, tó mọ̀ pé òun ò wọlé tàbí ẹjọ́ òun ò lẹ́sẹ̀ ńlẹ̀, ṣùgbọ́n tó kàn fi àsìkò ṣòfò,
tó fẹ́ máa yí àwọn aráàlú lọ́kàn po lòdì sí òfin.
Òfin bóyá kọ̀ọ̀kan ṣe kọ̀ọ̀kan fi abala kan sí wípé irú ẹni bẹ́ẹ̀ yẹn o, tí má ti gbé wá sílé ẹjọ́ pé ẹ bá mi sọ pé kó má bóyá a ṣe ṣe, ṣùgbọ́n pé a sọ pé ìwé orílẹ̀ ìwé òfin Nàìjíríà kákan torí yẹn pé a sọ pé a fẹ́ yí padà, ẹ̀ ó lè nira púpọ̀. Ara lè máa yí òfin Nàìjíríà padà ní gbogbo ìgbà. Àwọn èèyàn a gbọ́dọ̀ wá ọgbọ́n láti rí wípé a dára wa lẹ́kun, and a dẹ̀ gbọ́dọ̀ gbìyànjú náà kí a máa fúnra wa ní ìdánilẹ́kọ̀ọ́, torí kò sí ìdánilẹ́kọ̀ọ́ rárá. Ní àwọn ìlú orílẹ̀-èdè àwọn aláwọ̀ funfun, wọ́n máa ń ní institute, wọ́n máa ń ní foundation tó pé tiwọn ni pé kán fún àwọn èèyàn ní ìdánilẹ́kọ̀ọ́ lórí gbogbo lórí ètò òṣèlú, ètò ìdìbò, ètò ìkéde. Wọ́n á fún wọn ní ẹ̀kọ́. Tó bá dàsìkò gangan, wọ́n máa ń ṣe fún wọn ní ẹ̀kọ́ nípa bá ṣe ń dìbò, ta la fẹ́ dìbò fún, kí ló gbọ́dọ̀ wò, kí ló gbọ́dọ̀ ṣe. Ó dìgbà tá a bá tó dé ìkóríta yẹn sà, ká tó rí wípé ìṣèlú ẹ̀ ó dáa púpọ̀. Tá a bá wo òṣèlú wọn l'Amẹ́ríkà, ìgbà tá a bá ń ṣe campaign lẹ́ẹ̀kan, máa rí pé kò ń ṣèdàbẹ̀ nǹkan ṣe nǹkan, kò ń affect nǹkan kan, nǹkan wọn máa lọ bó ṣe yẹ kó lọ. Básìkò tí wọ́n fẹ́ ṣe ìpolongo, wọ́n á wà ń bẹ̀. Àwọn tó bá ráàyè á lọ, àwọn tó bá ráàyè ò ní lọ. Ìtọ́jú máa ṣe nígbà tí kófìlà àti fẹ́ sọ̀rọ̀ àwọn èèyàn tó ti ṣe báyìí, tó ti ṣe báyìí, wọ́n ṣe tí wọ́n sọ̀rọ̀. Wọ́n mọ̀ pé audience táwọn target kan kò ṣe àwọn tó wà ń bẹ̀ yẹn, torí pé most time wọ́n ṣe live coverage, torí o gbọ́dọ̀ fi iṣẹ́ rẹ̀ kó tó fẹ́ lọ sí campaign. Àwọn tó bá free ló máa wà ń bẹ̀ lọ́jọ́ yẹn, ṣùgbọ́n target wọn kò really ṣe àwọn tó wà ń bẹ̀ yẹn, the larger population. So wọ́n dẹ̀ ti wọ social media, apart from television, there are a lot of platforms tẹ́tí lè ṣe live coverage. Tẹ̀lé ní see you, àwọn àti ń copy ń sìn. We go on Facebook, we go on WhatsApp, we be doing live coverage so that ẹ máa wọ in the confidence of your room or your office. So àwa lè dé level yẹn sà pé ká wo pé òṣèlú at least, and again òṣèlú should be part time, should not be full time. Àtàtì ní ìṣòro lórílẹ̀ Nàìjíríà nìyẹn sà. A gbọ́dọ̀ lè address ẹ pé a gbọ́dọ̀ rí òṣèlú bí iṣẹ́, but Nàìjíríà ń sìn àrí òṣèlú bí iṣẹ́ ni. Yes, and it's giving us problem because láwọn ìlú mi, okay, fàpẹẹrẹ sà, ẹ wo American president ń sìn, is a billionaire kó tó di president, ó ní business, ó ní empire. Àwọn tó dẹ̀ kù náà, Tí ó yẹ pé kìíní wọ́n ní kọ̀kọ́ tó ń ṣe.
Tí wọ́n ń ṣe.
Tẹ́ bá trace wọ́n ní kọ̀kọ́ tó ń ṣe, tẹ́ bá dẹ̀ kúrò lọ́fíìsì, wọ́n á padà síbi tó ń ti kúrò yẹn ni.
Ti wá.
Ẹlẹ́yìn pọ̀ kí amass wealth because wọ́n wò pé it's nothing, but níbi ọ̀dọ̀ wa ń bí àárẹ̀ as something. Ó dẹ̀ ní ṣe pẹ̀lú pé àwa fúnra wa gan à ní kankan láti offer. Ṣèpọ̀ tẹ́ bá nìkan láti offer sà, ẹ̀rí gbọ́n nǹkan tẹ́ ń kó jọ yẹn nígbà míì kò nítumọ̀. As a lawyer, tó bá mọ nǹkan tó ń ṣe, wàá jẹun.
Bàbá sọ̀rọ̀ olóṣèlú, ọ̀rọ̀ ìpẹ̀jọ́, ẹjọ́ rírò nílé ẹjọ́, kò sí bá a ṣe ní mẹ́nu bà ẹ̀yin tẹ́ ẹ jẹ́ amòfin àtàgbẹjọ́rò. Ẹ dákun, kí àwọn tí wọ́n gbé ẹjọ́ lọ sílé ẹjọ́ wọ̀nyí, kí wọ́n tó sọ pé ó yá nílé ẹjọ́, ṣé ara iṣẹ́ àwọn agbẹjọ́rò wọn ó ní láti gbà wọ́n nímọ̀ràn bóyá ẹjọ́ yìí o yóò lọ àbí kò ní lọ, àti wípé ó yá ẹjẹ́ á lọ ilé ẹjọ́, ṣé dandan ni kí àwọn agbẹjọ́rò wọn kí wọ́n tẹ̀lé wọn débẹ̀ ni tí wọ́n bá mọ̀ pé ẹjọ́ náà ò ní lẹ́sẹ̀ ńlẹ̀, àbí torí àti jẹ ẹ̀yin?
Mo sọ níbẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan wípé tí ò bá sí ẹjọ́, agbẹjọ́rò lè jẹun. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tẹ́kọ̀ fi bẹ̀rẹ̀ pé ṣé wọn kì í gbà wọ́n nímọ̀ràn ni, ara iṣẹ́ agbẹjọ́rò ní láti gba oníbàárà ẹ̀ ní ìmọ̀ràn. Ìyẹn la ṣe ń pè wá ní solicitors. O solicit for advice, máa fún ẹ wọ́n ní legal adviser, counsel. We have to counsel the person. Tẹ́ni ẹ bá wá bá wa, á kó ẹ̀rí ẹ̀ wá. Ṣe mọ̀ pé lawyers à ń ṣe olóṣèlú, á bá wọn sí níbi tó ti ń dìbò.
Àfẹ̀yìntẹ́ jẹ́ méjèèjì báyìí.
Tá a jẹ́
bẹ́ẹ̀ tí wọ ẹ̀wù amòfin, tó kágbádá òṣèlú ẹ kó lè mọ́lẹ̀.
bẹ́ẹ̀ ni. Ṣe mọ̀ pé aláwọn tó ti wọn tẹ̀dá sóṣèlú rárá. Ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣe election matters, wọn ń ṣe olóṣèlú, wọn ń ṣe olóṣèlú rárá. So fún ìdí ẹ̀, tẹ́ bá ti wá kó bá wọn, ẹ kó àwọn ẹ̀rí yín dání, ẹ kó. Tẹ́ bá ti wá wò pé lóòótọ́ ẹ̀rí tẹ́ kó dání wà compelling, pé tó bá dẹ̀ òun lè win, á try ẹ̀. Then nígbà mi tí lọ́ọ̀yà bá rí i pé àwọn flaws kọ̀ọ̀kan wà tó ń notice pé tó ń bá try ẹ̀ ò, bóyá ó lè jẹ, torí pé nígbà míì ẹ lè èèyàn lè mọ mind ilé ẹjọ́ pé ẹ ti bá try ilé, torí pé gbogbo táwọn dẹ̀ ń ṣe lọ́pọ̀lọpọ̀ wà ní pé àfi ń expand the jurisprudence ni, àfi ń fẹ́ ètò ìdájọ́ lójú ni. Torí pé ẹ̀wọ̀n bó a ṣe ba látijọ́ náà, àwọn àtún lè change, àtún lè jẹ́ kó àyè lè jẹ́ kí ìyípadà bá pàtó bá fẹ́ wá ṣe bí ọ̀rọ̀ tá a fẹ́ review constitution wa, bá àti ẹ̀ win, nǹkan tá a raise yẹn,
wọ́n á
wọ́n á wò pé nǹkan tá a raise ó dẹ̀ wà fundamental o, a lè à win, ṣùgbọ́n a ti raise point pé bíbá ó wrong, ilé ìyẹ kó rí bẹ́ẹ̀, ìgbésẹ̀ tí INEC gbé yóò dáa. Bí wọ́n bá fẹ́ ṣe constitutional review, wọ́n lè consider àtúntò ètò, I mean, constitution wa. Wọ́n fẹ́ tó electoral àti ṣe ó ṣe kọ́ consider kíní, torí kíní àti form part of judgement gbà wọ́n lè ṣe kíní ìgbà yẹn, òótọ́ ni o, àṣẹ or subsequent election, a lè ṣàtúnṣe wa area yìí, wọ́n rí sọ o, àṣẹ dáadáa tó ń bíbà. Irú à ń sọ̀rọ̀ IReV lẹ́ẹ̀kan, à ń sọ̀rọ̀ pé kán upload lẹ́ẹ̀kan, wọ́n gbọ́dọ̀ lè wò pé wọ́n kí la lè ṣe láti rí i pé wọ́n wọrí, because ó jẹ́ nǹkan tó tìyàn lójú sà wípé nǹkan tí ẹ̀ka ètò ìjọba tó jẹ́ pé ó jẹ́ kókó ó gbé kalẹ̀, àwọn kan wọ ibẹ̀. Tí wọ́n ń ṣe lamẹ́ríkà tó ń wọ tiwọn, kí làwa fi ṣorí? Gbogbo yẹn ni wọ́n gbọ́dọ̀ wò pé ó sì ṣò wípé àti mature tó. But largely sà, lawyers tí wọ́n sọ pé à ẹjọ́ yìí, àmì tí wọ́n bá jẹ́ lọ́ọ̀yà mi sà, tí wọ́n bá yín kó wọ́n ní kíta sọ pé ẹ wò dẹ̀ lè win, bí mo lè win, mi lè win, mo fẹ́ ká tẹ̀ try ẹ̀ wò ná, tó mọ̀ pé mo lè win. And sà, ẹ má gbàgbé sà, kí n sọ àṣírí kan fún wa lénìí o. Electoral, I mean, election petition ló fetch owó jù sà. Election petition fún lawyers ló pa Owó jù, torí pé ó ní gbèdéke àsìkò tẹ́ lè fi ṣe.
ló pawó wọlé fún agbẹjọ́rò.
Ó mi gbogbo iṣẹ́ tẹ́ tún ní míì bẹ́yẹn.
Ẹ pàtì ni.
Ẹ pàtì. So owó tí wọ́n lawyers máa ń rí ní election petition, in fact, ó times 10 owó tó máa rí ní other matters. So to be a sọ pé mo fẹ́ lọ sẹ́ẹ̀, mo fẹ́ lọ ẹ̀bí àwa la mọ nǹkan tá a fẹ́ lọ proof lọ́hùn. Ẹ̀pẹ́ nígbà míì àwọn olóṣèlú mi gan wọ́n máa fẹ́ ṣe bẹ́ẹ̀ pọ́n gbọ́jú lọ́ọ̀yà wọn lọ.
Alára lára ọ̀rọ̀ o.
Wọ́n ló kó sọ àpá ó ní kó try ẹ̀ wò. Òfin tó dẹ̀ bá tó fẹ́ òfin yẹn náà wà. So ó jẹ́ àwọn challenges tá a ní, but ní gbogbo ìparí gbogbo ẹ̀sà, àwọn àwa yẹn gbọ́dọ̀ change èrò wa nípa orílẹ̀-èdè wa, nípa ètò ìjọba ṣíṣe, nípa olórí, torí pé táwa ti mú yẹn kúrò pé a ò ṣe pé dandan mo ṣáà gbọ́dọ̀ ṣe olórí, táwa ti mú yẹn kúrò sà. Ok, ẹ wò fún àpẹẹrẹ sà, àwọn nǹkan sì ti ń kóra wọn jọ, wọn láwọn fẹ́ ṣe coalition, wọ́n á sì fẹ́ ṣe ààrẹ 2027, and there are one or two of them to over 70. I mean, mi ò mọ̀ ẹ̀ẹ́dẹ̀ tí make attempt láti ṣe ààrẹ fún bí ìgbà mẹ́rin àbí márùn-ún.
Àlejò wa, ṣé kò ní gbèdéke oye ọdún tí olóṣèlú lè dé? Bóyá ká sọ pé ọmọ tó bá ẹni tó bá ti pé 50 ọdún o, àbẹ́ni tó bá ti ń lọ sí kan bíi 70 kò gbọ́dọ̀ lọ síbẹ̀. Ṣé ẹni tó bá wù kò sí?
Ààrẹ Joe Biden, wọ́n ti over 80, bóyá 83 or 82. Wọ́n fẹ́ padà ṣe lẹ́ẹ̀kejì, ṣùgbọ́n Amẹ́ríkà sọ pé rárá sà, torí wọ́n rí pé ẹ̀ tí wọ́n ń fail. Tí wọ́n rí pé Amẹ́ríkà jẹ́ ìlú tó yẹ pé wọ́n máa wọ́n mọ̀ kí ni ká ti gbọ́, wọ́n bá ti gbà bọ̀gbà tó wá gbà yẹn, wọ́n á ní pé kí igbákejì wọn kí ó díje láti jẹ ààrẹ. So tí mo fẹ́ fààyàn ni pé kò síbi tó fi sọ pé age báwọn tí bá ti lè gbápá, tí mo lè gbẹ́sẹ̀, torí mi pé tí mo lè sọ̀rọ̀, tí mo dẹ̀ mọ nǹkan tí mo dẹ̀ lè mú bírò láti sign. Ní Africa country gangan, ààrẹ tó yẹ kó wà lórí wheelchair tó ń ṣe ààrẹ. But ní ọ̀dọ̀ àwọn Americans, ẹni tó wà ń bẹ ìjọba tó kúrò náà, ó fẹ́ padà wá lẹ́lẹ́ẹ̀kejì, but ẹ̀ tẹ̀ ń fail, ó mọ̀, but ó insist. Láti jẹ́ ká mọ̀ pé kò ń ṣe ọ̀dọ̀ wa nìkan ló wà. Ṣùgbọ́n gbà tí ó wá ẹ̀ẹ̀kan àbẹ́mi tó ti fẹ́ ṣubú tàbí tó ṣubú, àdúgbò wa pọ̀ jù pé máa yìí tó bá fẹ́ ṣe wà jẹ́ ká lose wa rẹ̀ fẹ́ lose, ó dẹ̀ wà dáìsì. And lẹ́gbàá àsìkò yẹn sọ pé òkè òun jọ̀wọ́ ẹ̀, wọ́n lè jọ̀wọ́ ẹ̀ gan reluctantly ni tá a bá yà pé follow wọn tó ṣẹlẹ̀. So tó túmọ̀ sí pé one, kò sí age limit, minimum ló wà, age tó gbọ́dọ̀ jẹ́ kó tó lè sọ pé Tó kéré jù.
tó kéré jù lọ.
Ṣùgbọ́n kò sí age tó yẹ pé age bá ti dé, wọ́n tó bá ti lè ṣe, kò ní age kankan, kò sí.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ a dúpẹ́ pé a pè yín, ẹ jẹ́ ìpè wa. Inú wa sì dùn bí ẹ ti máa ń jẹ́ ìpè wa, pàápàá lẹ́yìn abá káàárọ̀ òjíire wa yìí. Ẹ ṣeun, a dúpẹ́, ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wa ńlé, àlejò wa, amòfin àti agbẹjọ́rò Sàràfà Òkèwọyè, àwọn ni wọ́n ti ń bá wa pẹ̀kẹ́lu kókó ọ̀rọ̀ tí a ṣe ìjíròrò lórí rẹ̀ fún tòní, èyí tí a pè ní ìpẹ̀jọ́ látàrí èsì ìdìbò sí ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà àti bí a ti lè wá egbò dẹ́kun sí àwọn ìpẹ̀jọ́ lórí ètò ìdìbò sí ipò ààrẹ ní Nàìjíríà. Gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀, gbogbo ipò ààrẹ tí wọ́n díje sí ní orílẹ̀‐èdè Nàìjíríà, ó ní èsì rẹ̀ mú ìpẹ̀jọ́ jáde tí àwọn tí wọ́n fìdí rẹmi tí wọ́n ní àwọn ò gbà, àfi ẹyọ kan ṣoṣo eléyìí tó ní ṣe pẹ̀lú ààrẹ ijó ní, ìyẹn ààrẹ Goodluck Ebele Jonathan. Ó nìkan ló gbàgbọ́ pé lóòótọ́ òun fìdí rẹmi, kò sì lọ sílé ẹjọ́. Ǹjẹ́ irú ìfọmọnìyàn ṣe báyìí kọ́ ni ó yẹ kí àwọn olóṣèlú wa kí wọ́n máa ní àfojúsùn rẹ̀? Ǹjẹ́ irú ìhùwàsí yìí kọ́ ló yẹ kí àwọn olóṣèlú wa kí wọ́n ní àfojúsùn rẹ̀? Àbí dandan ni mo fẹ́ di ààrẹ, iye yòówù tí mo bá ná àfi tí n bá di ààrẹ, irú ipò yòówù tí mo lé àfi tí n bá débẹ̀, ṣé dandan gbọ̀n ni? Eléyìí kó máa jẹ́ ní tí àwọn olóṣèlú wa tí wọ́n máa ṣe àṣàrò lórí rẹ̀. Olúwa ṣeun.
Ó Bímbọ́.
Òyìnbó àbá dágbére fún àwọn ará
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin ará ilé àti ará ìlú tẹ́tí darapọ̀ mọ́ wa lórí ètò Káàárọ̀ Oòjíire ti òwúrọ̀ yìí. Mo nírètí wípé ẹ ti gbọ́ ohun tí àlejò wa bá wa sọ. Ẹ gbogbo nǹkan tó yẹ ká ṣe gẹ́gẹ́ bí ará ìlú, ẹ jẹ́ ká ṣe wọ́n kó ba lè dáa. A ní fẹ́ kójú báyìí lọ lórí ètò tòwúrọ̀ yìí. Bí ẹ ti mọ̀, èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrèkèlẹ́wà yín, Olúwaṣeun Azan tí ẹ mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Léyìí tó máa fi di ọ̀la, láyọ̀ la ó pàdé o.
Ẹ ṣeun púpọ̀ púpọ̀ tí ẹ ti bá wa jókòó gbọ́ ètò tòní. Ẹ bá a bá bọ́jú bọ́mú agbọ́n sálẹ̀ náà là á parí rẹ̀ sí o. Bẹ́ẹ̀ ni ìpé ìpéjú sì ní àlàáfíà. A ò ní rí jù báyìí lọ fún tòní. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Ǹjẹ́ títí ìgbà míì tí a tún máa pàdé, àdúrà mi ni wípé àánú Ọlọ́run, ojú rere Ọlọ́run, ìdásí rẹ̀, ìpèsè rẹ̀ kò ní fi wá sílẹ̀ o. Ẹ ṣeun, ó dìgbà.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà.
Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala.
Ọ̀pọ̀ ènìyàn káàkiri ìhà